I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Darling, ó mà yà ẹ ṣì ń ṣe nǹkan lókè àbí ṣé mo lè wá kún ẹ lọ́wọ́? Yes. Mi fẹ́.
Kí ló kọ́ ẹ lójú náà?
No, tiẹ̀ náà mo jẹ́ ń ṣe o.
You know I have to prepare for my baby to look her best.
I know. I know.
Have you seen a princess so beautiful?
Hey, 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 baby girl.
Ṣé mo pé?
Ẹ jọ̀ọ́ dúró. Ìgbà tí ẹ̀ ń lọ sí creche tẹ́ múra fún wọn fún this house, tó bá ṣe tán tó bẹ̀rẹ̀ kindergarten, kí lẹ máa ṣe?
Ah, my princess.
Mhm.
Tó bá bẹ̀rẹ̀ kejì.
Mm.
I would have ordered a box of clothes for her from US. She's going to look her best every day.
Oh.
In fact, kò sẹ́ni tó máa beat ọmọ mi ní class. I mean, look at my daughter.
Mm.
Ta ló fine tó?
Yeah, I trust you.
She's an angel.
Hey, baby girl. Màmá ẹ̀ ló jọ.
Báàgì ọmọ mi dà? Ó gbé ni.
Ah, no, mo ṣe bí o máa gbé bọ̀ bóyá.
So màá gbé baby, màá tún gbé báàgì ẹ̀, màá tún gbé handbag mi.
Mo máa bínú nìyẹn ó dé. Ó yá, jẹ́ kí n lọ gbé ṣe. Ṣé okay, darling, ṣó darling gba key.
Bá mi ní dìkà jọ̀ọ́. Bá mi ní dìkà kó wá sílẹ̀kùn kó ṣe kíá.
Ẹ kò ah mi ìfẹ́ kó o dúró náà ni o. Mi ìfẹ́ kó o dúró ni mò ń sáré ṣe. Kó o tó dédìí mọ́tò yẹn màá bẹ́ẹ̀ sìn.
Àyíká nǹkan sí ènìyàn ló mẹ́ta jẹ̀bi o. Okùn tó gùn o, ibì kan ló ti gùn wá o. Bí kèrègbè bá fọ́, ó dèrò àkìtàn ni o. Ọ̀rọ̀ àdéhùn ẹgbójú bá yẹjú kóhun bá yẹ o. Ṣóhun náà fi ń pètè ibì kan, ọ̀rọ̀ ayé yìí ò jọra wọn. Àṣírí ló ń yá ayé po, báyébáyé wà yékéyéké. Àrònú lẹ́ẹ̀mejì o, ó lẹ̀. Ohun tẹ́ bá tó ní ẹ tó, ohun tẹ́ bá wọ̀n ní ẹ mọ̀. Ohun tẹ́ bá tó ní ẹ tó, ohun tẹ́ bá wọ̀n ní ẹ mọ̀. Bójú bá yẹjú kóhun máa ṣe ẹ o. Ká tó ṣàdéhùn kàrò dáadáa o. Báyìíyá, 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 ẹ̀yin àparò.
Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́ o.
Òjijì lọ̀rọ̀ yìí o, tí o ṣe
Ẹlẹ́fọ̀ọ́ yín ti dé o.
ọ̀rọ̀ yìí ti di kólókóló ajá tasomajá lọ.
Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́ o.
Ẹ ò dẹ̀ ronú sí i kẹ́ tó ṣáà.
Ìyá Yusuf, ẹlẹ́fọ̀ọ́ yín ti dé o.
Nígbà mìíràn, àdéhùn dàbí májẹ̀mú o.
Ó dọ̀la, òkè. Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́ o.
Aṣàdéhùn máa múṣẹ Ọlọ́run ni.
Ẹlẹ́fọ̀ọ́ yín ti dé o.
Ìwọ̀n tẹ́ bá wọn ní ẹ mọ̀ o, ohun tẹ́ bá tó ní ẹ tó.
Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́ o.
Ohun tọ́pọ̀ fi ń fogun wọlé ló máa pọ̀ o.
Ẹlẹ́fọ̀ọ́ rèé o.
Kúrúkúrú ojú ọ̀run o, kò ṣe pamú.
Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́ o.
Kúrúkúrú ojú ọ̀run
Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́ o.
ẹ ronú o, ẹ ronú o. Ohun tẹ́ bá tó ní ẹ tó, ohun tẹ́ bá wọ̀n ní ẹ mọ̀.
Ẹlẹ́fọ̀ọ́ yín ti dé o.
Ohun tẹ́ bá tó ní ẹ tó, ohun tẹ́ bá wọ̀n ní ẹ mọ̀.
Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́ o.
Ojú bá yẹjú kóhun máa ṣe ẹ o.
Ìyá Yusuf, ẹlẹ́fọ̀ọ́ yín ti dé o.
Karùn-ún dáadáa o.
Ó dọ̀la, òkè.
Báyìíyá, báyìíyá,
Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́ o.
ẹ̀yin àparò.
Ẹlẹ́fọ̀ọ́ yín ti dé o. Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́ o.
Òkété gbégbá aláta ó káwọ́ mọ́rí. Iléeṣẹ́ kọ́ lè ṣe láàárẹ̀ ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kàdàrà ẹ̀.
Ẹlẹ́fọ̀ọ́ yín rèé o. Ẹ̀rọ ẹ̀fọ́ ẹsẹ̀ bẹ́.
Àríkẹ́, Àríkẹ́ ẹ̀fọ́.
Ẹ̀rọ
Má máa ṣe lọ́gùn máa mọ̀
Bóò ni?
Bọ̀dá Délé,
Àríkẹ́ ẹ̀fọ́.
ẹ̀yin lẹ ń pè mí.
Èmi ni sọ wà lọ́gbọ̀n tẹ́lẹ̀ ni.
Mi ẹ má bínú, èmi náà ṣáàyè.
àtàkùn sẹ́yìn àparò.
Ṣé fẹ́ rẹ̀ ẹ̀fọ́ ni? Ẹ̀fọ́ èlò lẹ fẹ́ rà?
Kódà èmi gangan kan mo fẹ́ rẹ̀ fọ́. Àwọn síàmà mi ni wọ́n fẹ́ rẹ̀ fọ́.
Tíámàn, tíámàn.
Síàmà mi.
Bọ̀dá Délé, ẹ̀yin àtàwádá yìí pọ̀. Ta ni chairman?
Sọ wà lọ́ọ̀dà yàn mọ́ ọmọ síàmà nù lágbègbè.
Chairman.
Ah, Àríkẹ́,
Ẹ wo Bọ̀dá Délé, ẹ dá mi lóhùn, ta ni chairman?
Ọ̀dà mo fẹ́ jọ lójú.
Okay.
Èló gan gbogbo ẹ̀fọ́ rí rẹ̀?
Ẹ jẹ́ kọ́kọ́ rẹ́rìn lọ. Ẹ̀fọ́ rí mi yìí, owó ńlá mà ní.
Alẹ́ ló ní.
Ah! Bọ̀dá Délé, 2,000 òun lọ́jà tó wà lórí mi.
Ẹ́ Sọ́lẹ̀bù.
2,000 naira.
Péré ìwà jọ lójú. Sọ́dọ̀ àwọn sáàmà mi tí mo sọ ẹ̀. Bọ́n bá rẹ̀ fọ́rí rẹ̀ tán. Bó bá ṣe é ṣe, wọ́n ra ọmọ. Àmọ́ wọ́n fún 5,000 fẹ́fọ́ rẹ̀.
Ẹ́ kí lẹ sọ?
Ìyí tí mo mọ̀ mo sọ wọn o, jẹun wá jọ lójú. Wọ́n lè fún wọn 10,000.
Bọ̀dá Délé, ẹ wò, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Tó bá yẹ pàwọ́dà lẹ́ ń bá mi ṣe, ẹ jẹ́ n tètè máa lọ kí n lè tajọ orí mi yìí tán. Ibi tí mo sì fẹ́ fẹsẹ̀ rìn dé sí jì, ẹ má bá mi ṣàwàdà mọ́. Ah, owó ẹ ṣé lóòótọ́ wọ́n máa fún mi?
Sọ́ọ̀sì tán. Sọ́ọ̀sì tán Àríkẹ́. Dá mọ́ lọ. Bẹ́ẹ̀ fọ́ tẹ̀lé mi.
Ah!
Àná bọ́
Ó yá, ó yá, ó yá.
Ọ̀ rí ìyanu. Àyà rẹ̀ ọjà.
Ṣé lóòótọ́?
Àríkẹ́, kí ló fi ṣeré?
Tí mo wá káàkiri látàárọ̀ tí ìǹtà nǹkan kan.
Àná ọjà lọ.
Bọ̀dá Délé, ó dẹ̀ dá yín lójú.
Alẹ́ àná ẹ̀yin lẹ fọ́. Tó bá pẹ́ ẹ̀fọ́ ni kò yẹ kẹ́ kún mẹ́wọ̀n.
Kíni kíni kíni.
Ìyá àdìo gan ti mọ̀ fóun ti gbaná mu lánàá.
Ọ sẹ́ni tó fọ́.
Alẹ́ yìí lẹ fọ́, ẹ̀yin lẹ fọ́ lánàá.
Tó fọ́ ẹ̀yin lọ́lẹ́ tó kọ lọ́ọ́ sábà.
Sámà sámà ọ̀nù. Àríkẹ́ mo gbédè yìí o. Mo gbédè.
Ó mọ̀ mú ni. Àríkẹ́.
Àríkẹ́ríkẹ́.
Àríkẹ́ kà á bàjẹ́ fún ọ.
Àṣẹ.
Wojú mi kà á yọ.
Àṣẹ.
Má bínú, ọmọ kan tí inú yẹn bá ti dòjú.
Èèyàn máa ń ṣèwé náà ni.
Ọmọ Àríkẹ́ débì.
Ọgbà yìí. Àríkẹ́ àmọ́ Àríkẹ́ ọtí wá dá wa dúró síbi látẹ̀kàn.
Kí ló fi ṣeré? Mo wí.
Ẹ má bínú, ṣé mo ẹ má bínú pé mo ti dá yín dúró.
Ọmọ kan tó ṣẹlẹ̀ ni arẹwà bíi tirẹ̀ kò yẹ kó mọ kirikiri nínú òrùn báyìí ọ̀yọ́ ni. Ṣé ní sùúrù Àríkẹ́, ṣé èèyàn lè kiri òrì nínú òrùn ni? Ọ̀yọ́ ọ̀yọ́ wo ọ̀yọ́ tí ò ní kùn kankan.
Àtẹlẹ mi.
Àríkẹ́
Yé ń gbà lẹ́nu rẹ kí n sọ lórí. Àríkẹ́ ọmọ ìyá rẹ ni.
Ọlọ́run
Tó bá kọ́ ọmọ ìyá rẹ nítorí. Mo nífẹ̀ẹ́ rẹ ju ìyá mi lọ. Àṣírí kan tí ń sọ fún gbogbo yín nínú o.
ọmọ
Àṣírí kan tí ń sọ fún yín nínú o. Mo nífẹ̀ẹ́ rẹ ju mo ṣe nífẹ̀ẹ́ ìyá mi lọ. Ọ̀gbọ́ Àríkẹ́ kò yẹ kí o ṣe pé ẹni tèmi fẹ́ fẹ́ ni yóò máa kiri ẹ kí ló ń tà ọ̀n kiri ẹ̀fọ́, ọ̀n kiri ewédú, ohun dídì ìyàwó tí mo fẹ́ fẹ́.
ẹ̀fọ́ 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 ti fẹ́ wọ́wé gan.
Kò sí bá ṣe kiri ẹ̀fọ́ tí wọ́n lò ní padà dàbí ẹ̀fọ́ sọ̀rọ̀ bí ẹ̀fọ́ ṣe rí ni.
Ọ̀rí ni ṣọ́pọ̀ rí nǹkan ni, ṣọ́pọ̀ rí nǹkan ni.
Ọ̀yọ́ ni gẹ́gẹ́ bó ṣe sọ ọ̀yọ́ ni.
O Àríkẹ́, kò sí nǹkan tó o bá fẹ́ kò sí.
Bọ̀dá Délé, ṣe fẹ́ sọ pé wọ́n fẹ́ rẹ̀ ẹ̀fọ́ ni?
Àríkẹ́, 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 ọ̀sìn sí mi agbájá.
Ẹ ohun tí sọ̀rọ̀ ẹ̀fọ́ látẹ̀ nǹkan tí mo ti dé.
Dákun ilé ayé ta wà nù rẹ̀ kí la wá sí. Àwa nájà ni, wọ́n sì ná alága sì nájà lọ́wọ́. Ó sì farabalẹ̀ ara ẹjọ́ mọ̀ ẹ́ lójú.
Ṣé rí àkàtà sọ ni? À ń kí ànsà olóhùn mẹ́ni ó kú. Ẹ̀wọ̀n ọmọ tá à ń bá sọ̀rọ̀ kò mọ yìí mí nì.
Ẹ tẹ̀lé ẹ
Sọ bí mo ṣe jẹ́ fún, sọ bí mo ṣe jẹ́ fún.
Àríkẹ́, ní sùúrù, ṣé gbogbo ẹ̀fọ́ tó gbé lérí àti wọ́gán, èló lowó orí rẹ̀, èló lowó orí ẹ̀, mélòó ń gbogbo eléyìí.
Kò yẹ kó ṣe pé wù rẹ̀ tọmọ tí mo nífẹ̀ẹ́ ní ọmọ àní ọ̀farabalẹ̀ ṣé wọ́n bí ọ́ ṣe dandan tí wọ́n tẹ̀fọ́ kú ni?
Ẹ bá ń gbé ẹ̀fọ́ mi jàre.
Àní ọ̀farabalẹ̀ èmi ní ń bọ́ sọ̀rọ̀ owó wà ọlá wà mo tún mọ̀ yẹn. Ṣé lókè òkun lábẹ́ sọ̀rọ̀ àbí nínú ìlú tá a wà yìí?
Ẹ̀yin jẹ̀bi, àmọ́ Bọ̀dá Délé ẹ ṣẹ̀ mí gan ṣá.
Lọ́nà wo?
Ẹ ṣẹ̀ mí gidi gan, ẹ ṣẹ̀ lẹ́ẹ̀dá mi.
Ọ̀nà wo?
Torí tó bá jẹ́ pé ẹ̀dá mi dúró, ìwọ̀nba àsìkò tí mo ti lò mí báyìí, má ti fẹ́ tẹ́ ẹ̀fọ́ mi tán. Ṣé ẹ̀fọ́ ni wọ́n bá mi sọ yìí? Ẹ kó owó yín lọ kẹ́ lọ fi tọ́jú ilé yín.
Àríkà ní ọwá.
Lórí pé mo pè ọkọ wá sórí ire, ọ̀dà alága mọ̀.
Délé délé délé.
Délé lé ọmọ ń lọ.
Mọ̀jọ̀ lè lọ mọ̀jọ̀ lórí àwọn míwà tó pé ní ọlọ́run kalẹ̀ kọ pé òsì náà fẹ́ sí ní ayé wọn èmi nì nígbà.
Kódà ìyàwó mọ́lá, ìyàwó tí mọ́lá.
Àrẹ̀mú, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan já rẹ̀ ló ka àyà mi, tí sì ń gbé mi nú bí kí n sọ, kí n sọ, kí n sọ.
Àdìgún, ó ti bẹ̀rẹ̀ nìyẹn, ó ti bẹ̀rẹ̀ nu, ó mọ̀ pé mi ò lọ́kàn tó tó gbogbo owó eléyìí. Ṣùgbọ́n ó sì tóbi tó ẹnu láfi sọ, wí fún mi kí n gbọ́.
Ó ṣeun, ọ̀rọ̀ Àríkẹ́ ni. Ọmọ rẹwà púpọ̀, ó sì wù mí kí n fi ṣaya.
Àríkẹ́, Àríkẹ́ wo ni?
Ọmọ tí ń gbé lọ́dọ̀ ìyá àgbà.
Àríkẹ́ mọ̀ tí ẹ̀ ló ń jẹ́ lóòótọ́.
Àríkẹ́ ni.
Ṣé lóòótọ́ ṣó o sì sún nǹkan tó ń sọ yìí?
Àà, ṣé mo fọ̀rọ̀ ara mi ṣeré ni? Ọ̀rọ̀ tó tóbi bàtàbàtà bá níwàá máa fi ṣàwàdà. Ó wù mí kí n fọmọ ṣaya ni.
Tó bá jẹ́ ti tàríkẹ́ kò lóòrò, ṣe bí òòṣà kan jù.
Nǹkan jù.
Mọ̀ fọ́. Wọ́n fẹ́ rí kólókólókóló kiri kọjá ń sìn.
Yọ gbà bí kọjá.
Ajé.
Kọ́ wa mọ̀ gbà bí kọjá bọ̀rọ̀ gan mọ́ nísìnyí. Kọ́ pẹ́ kó lo wákàtí kan, kó lo ogún wákàtí, ibi ni ọba mi.
Àyìndé o ti fáàrí kẹ.
Tọpọlọ.
Ajé ń gbọ́. Ṣé bí ìwọ ò kanjú? Wọ́n fọ́. Àyìndé.
Ọ̀fẹ́ ṣe ìfún mi tán.
Àyìndé. Ayé ẹ ti ta dànù. Lórí òbí.
Mọ̀ wá gbọ́, tọ́ba wí rí bẹ́ẹ̀ tọ́ba kọjá ń tòótọ́. Ìfẹ́ rí ó lé kan sí lókàn àyà mi o.
Aláì o ti fáàrí kẹ.
Lóòótọ́.
Wọ́n lọ́ọ̀bù mi sí.
Lóòótọ́.
O ti fáàrí kẹ.
Ọ̀rẹ́ là ó mọ̀. Ọ̀rẹ́ là ó mọ̀
ṣe àwa ò jábọ̀ o.
O ti rí bẹ́ẹ̀, àmọ́ tọ́mọ ọba kọjá yọ̀dà wà lálẹ́ o.
Ṣé mo ti sọ̀kan fún ọ wí kò àpèrí akọ̀rò jákun.
Já tẹ̀lé, já tẹ̀lé, dákun, já tẹ̀lé.
Ẹlẹ́fọ́ rèé o. Gbogbo ilé ẹlẹ́fọ́ ti dé o.
Àríkẹ́.
Bóòní.
Dáadáa ní ṣé fẹ́rẹ̀ ẹ̀fọ́ ni.
Afẹ́rẹ́ ẹ̀fọ́, àsìkò rẹ̀ fọ́.
Bẹ́ẹ̀ ni méjèèjì náà ewé aṣọ taṣọ ni. Kò rí bẹ́ẹ̀. Àríkẹ́, ọ̀rẹ́ mi Àdìgún ló fẹ́ rí ọ.
Sórí Àríkẹ́, ọ̀dà lọ́mọbìnrin o. Tó wá rí látijọ́ tí mo ti jíǹde orí ẹni mi tí mo ti fojú kàn báyìí. Ọlọ́run kàn fẹ́ afẹ́fẹ́ ẹ̀fẹ́ rẹ̀, ọkàn fẹ́ lù mí ni.
Bẹ́ẹ̀ ni.
Ó kọ́kọ́ dàbí ìjì lára mi, ó já rìnrìn. Ṣùgbọ́n nígbà tí ó balẹ̀ tán mo lajú ìwọ mo rí. Ọmọ yìí mọ̀ dáa kéèyàn fi ṣayálé o. Ó wù mí kémi àti ẹ ká mọ̀ fẹ́ra wa kọjá ya lẹ́dẹ̀ẹ́ mi.
Ọ sì gbàdúrà ọ̀rẹ́ mi, ó fi kọ́ lọ ẹ̀.
Gan.
Bọ̀dà Délé. Bọ̀dà Délé.
Ẹ ń délé kọ́ ló kọ́ mi, Àdìgún lèmi.
Ṣé tí ní ṣekúṣe tẹ́ fi ṣẹ̀ mí lọ́wọ́ báyìí? Mo ti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí bákùbà ni mo máa bá pàdé káàkiri.
Àwọn ń pa Àríkẹ́.
Àwọn ti bù kàn jẹ́ ọ̀ bàbá kú bàbá dáadáa lọ.
Ṣé ọ̀rọ̀ ọmọ bó ṣe dúró ni?
Lọ́mọ ọ̀rọ̀kùnrin ní ìbàjẹ́ lọ́mọkùnrin kó tó rọ́mọkùnrin tí ó ga tí ó nà tó báyìí tí ò ní sílé tí ò ní wọ́ yóò nira díẹ̀.
Ayé mi o, irú ọṣẹ wo wá mú wá fi wẹ̀ láàárọ̀ yìí
Ọṣẹ dáadáa lọ wẹ̀ ṣẹ́.
Ìyẹn eré lọ́rẹ́ mi.
Ọṣẹ dáadáa lọ wẹ̀.
Kí ni ṣẹlẹ̀ mi?
Ara àbò làwọn ilé.
Kí ni wọ́n bá ìyàwó mi sọ?
Ta ń yàwó yín? Ẹ wò, ẹ ṣọ́ra yín o. Ó fẹ́ ẹ̀yin méjèèjì ẹ ṣọ́ra yín gidigidi gan.
Àríkẹ́.
Ẹja filẹ̀.
Sórí bórí rẹ ti burú. Sẹ́rí pé ti jẹ́yàwó mi ò bínú lọ nísìnyí.
Ọ padà sí òfò ni. Kí ló ń bá ìyàwó mi sọ bí?
Ṣé ẹ̀yà wèrè ta ni ìyàwó yín?
Tẹ́mi báyàwó jẹ́
Bàbá rẹ tó dára wọ̀lú yìí ló yà wèrè.
Ọ̀rọ̀ sí èrè náà.
Ibo lẹ ti
Ọ̀rọ̀ bàbá rẹ dà wọ̀lú yìí.
Wo wo wo.
Sára yín lè tọ́ dàbí ilé kan àgbànà kí orí yín ti burú.
Wá ní, wá ní, wá ní, wá ní. Ajá ṣé agbẹnu rẹ bọ̀rọ̀?
Ṣé mi la já?
Ajá ṣé agbẹnu rẹ bọ̀rọ̀?
Ọmọ bá ti wà láàrin ìlú náà àwọn esékése wọn mọ̀ lẹ́kọ̀ọ́ tó lórí burúkú tí ń pa blọ́ọ̀gì yìí náà. Ó tún sọ fún mi pọ́nmọ yìí ó tún wù wọ́n náà.
Ó ti dáwọ́ pẹ̀lú wọ́n.
Tó kò sí ìkẹyìn nǹkan tí máa wù mí lẹ́dẹ̀ẹ́ kó wù ọ ni. Sórí ẹ̀ burú ni.
Ẹ lè fún ayé ọ̀sán ẹ bá sọ ìyá
Orí yẹn ti burú.
Àdìgbò ìyá rẹ̀ owó ọ̀rọ̀ tí wọ́n rọ́ṣẹ̀.
Wẹ́dọ̀ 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 wẹ́dọ̀.
Ǹlẹ́ ọkọ mi, ǹlẹ́, ẹ mọ́ bínú, yóò tó dé o, yóò tó dé. Mo ní ó yá bá òun kiri ọjà lọ ni kó bá kiri ẹ̀fọ́ lọ bí tí kiri rẹ̀. Owó tó bá sì pa náà la fi jẹun.
Ayé ò ṣe gbogbo yẹn mọ́ ẹ má jẹ́ kí ìjọba mú yín o.
N tó ń gbìyànjú àti sọ ni pé kò lẹ́tọ̀ọ́ bó ṣe kiri yẹn.
Torí kí ni? Ṣé ìwọ náà sì sọ fún wípé tó o fi wọlé ìwé gíga lọ́mọ bá mi kiri? Ẹ ọ̀ sọ fún.
Bẹ́ẹ̀ ni, bí màmí ṣe sọ ni, mo wọ secondary school báyìí mo ṣe ń kiri epo pupa. Ṣùgbọ́n màmí, a lè fi ìgbà tiwa yẹn wé sìn o. Ah, no, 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 no. Ìgbà tójú sì dúdú díẹ̀ nìyẹn, gbogbo nǹkan ti yàtọ̀ ń sìn ẹ́, àti pé bẹ́ẹ̀ ṣe tó àwa ẹ̀ lè tó àwọn ọmọ ọ̀sìn rẹ̀, ọ̀tọ̀ nìkan ló máa pè.
Moreover, tí gọ́ọ̀mẹ̀ntì bá mú ọmọ tó gbé igbá sórí tó ń kiri, wọ́n máa mú wọn báyìí, wọ́n máa mú wọn lọ sí home, ibi tó ti máa ń tọ́jú àwọn ọmọ, àwọn òbí ò dẹ̀ ní rí mọ́. Yes.
Tá ń tó bẹ́ẹ̀ tí wọ́n gbọ́ ọmọ mi lọ́wọ́ mi, Àríkẹ́ tèmi, kò sẹ́ni tí ó gbọ́ ọmọ mi lọ́wọ́ mi. Mo tó bẹ́ẹ̀, yóò tó dé.
Ẹ wò ṣe rí ìta tẹ fẹ́ ṣe, wàá fẹ́ràn yín lẹ́rù ni, ìyẹn gan ló máa jẹ́ kọ́kàn yín balẹ̀. Mo dẹ̀ fi ń dá yín lójú pé gbogbo nǹkan tí A ṣèlérí pa máa ṣe fún pátápátá ọgbẹ́ la máa ṣe. Ṣé rí ayé tẹ̀sìn ò jẹ́, ìrù díẹ̀ máa jẹ́, òun lọ̀rọ̀ ẹ máa jẹ́ sí. Ẹ gbogbo nǹkan tí mọ́mí ẹ̀yìn ẹ̀gbọ́n mi tán lè ṣe fún yín, òun á ṣe fún yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ́mí ẹ̀ mọ̀ ní tẹ́ ṣá máa ṣe. Ìyàwó mi ni kí ẹ ṣá fà lé lọ́wọ́.
So I can become your nanny, right?
Bẹ́ẹ̀ ni, obìnrin ló mọ ọmọ tọ́jú. Aya mi, dákun, kó bá ń tọ́ dáadáa o.
Mm. Mm-hmm, yes, ma.
Ọmọ dáadáa náà sì làríkẹ́, ọ gbádùn rẹ̀.
Yes, ma.
Ọmọọṣẹ́ iléeṣẹ́ bíi kàzí nǹkan. Ọ̀sẹ̀ àmọ́ fún lóúnjẹ, oúnjẹ ni yóò jẹun dáadáa.
Ah, jẹjẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ó dé, ó dé, káàbọ̀ ọkọ mi, ó kú ọrọ̀ ajé.
Báwo ni?
Ọ̀tá gbogbo rẹ̀ tán.
Mo ti tà tán.
Bẹ́ẹ̀ tí ẹ rí bá ń kówó mi, bá ń kówó mi. Wọ́wọ́wọ́, ìwọ wọn ti ń dúró dè látàárọ̀. Ṣé ọ̀ bomi ara ni àbí bò ni?
Ẹ ó ṣe pàtàkì ọ̀yá sáré lọ sábà kó.
We are wasting time already, so she's fine.
Ok.
Ẹ wá tó bá délé lọ kúkú máa lọ wẹ̀ náà lè lọ gbé báàgì.
Ǹgbọ́n kò ní kó bomi sára nìyẹn. Ká wà lọ bẹ́ẹ̀.
Mo ti dẹrù mi lẹ̀. Ó ti dẹrù rẹ̀, ó ti dẹrù rẹ̀.
Ọ̀yá já lọ já lọ já lọ.
Ó yá, yá, yá.
Lọ́ọ̀dì pẹ̀lẹ́.
Bá gbé kèmí bí ọmọ gbé sí.
Ní ẹ̀ ti dùn.
Ọgbẹ́rù rẹ̀. Mọ́ gbàgbé nǹkan kan o. Kọ́ di gbogbo rẹ̀ pátápátá o. Ẹ ṣeun mi o.
Àìdúgbò ara ẹni mọ́.
Yóò dáa fún yín. Àárín yé o. Ẹ ṣeun mi o. Ẹ ṣeun o. Ọlọ́run bá ń sọ, ó jàre. Ọlọ́run bá ń sọ yín.
Àmì mà, àmì mà.
Láyọ̀ lẹ́gùnlẹ̀. Ẹ wo Àríkẹ́, lílọ ló ń lọ yìí o. Mo mọ̀ ọ́ pọ̀ ìsọmọ burúkú o. Ọmọ jẹ́jẹ́ ni ọ́. Àmọ́ kókókó báyìí náà là ń rán fáadì tí. Mọ̀ gbọ́ bàbá rẹ lẹ́nu o. Ṣé o mọ̀ pé bàbá rẹ ní í ṣe? Mọ̀ yọ lẹ́nu o. Kò sì mọ gbọ́rọ̀ síyàwó mi náà lẹ́nu. Mo mọ̀ pé yóò tọ́jú rẹ dáadáa.
Bẹ́ẹ̀ ni mà, ẹ pẹ́ fún wa mà. Láìpẹ́ àwa náà padà bọ̀ wá kí yín.
Àfi kẹ́ ẹ mọ̀ pẹ́, ojú tí ń ro mí.
Mami, ẹ jáde tí mo lọ torí traffic ọ̀dọ̀ wa yẹn.
Mo mọ̀ rẹ sí. Ilẹ̀ sì ti ń ṣú náà.
Ẹ má mí sẹ̀ ju o, ṣe gbọ́.
Tó kí mo wá fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe?
Màámi, màá pè yín tá a bá ti délé ṣe gbọ́.
Ó dáa, Ọlọ́run bá ń ṣọ́ yín.
Òun náà ẹ máa bá sọ̀rọ̀.
Ó dáa, ẹ gúnlẹ̀ ayọ̀. Ẹ gúnlẹ̀.
Ó dá mà.
Àríkẹ́, Àríkẹ́, ọkọ mi, a mọ̀ gbúrò ayọ̀ síra wa o. Ẹ ṣe jẹ́jẹ́ o. Lọ́wọ́ bá ń ṣọ́ yín, ẹ gúnlẹ̀ ayọ̀ o. Àríkẹ́, dàbọ̀ ọkọ mi, ó dàbọ̀ o. Ó dàbọ̀ o.
Ebi wọn mọ ṣe bí ọmọ àgbà àṣẹ ìsọmọ. Ọrùn ọwọ́ nìkan lọ́gbọ́n ẹ̀yìn alákọ̀wé wa. Ìwọ sì ń wòran. Ọmọ ọ̀dọ̀ lásán lásán, ọmọ ọ̀dọ̀ ẹ ó lóyún fọ́kọ rẹ, ó sì lé ọkú ònú ilé. Ọwá ń tu omi lójú bí òtò pòrò. Kí ni ká ti pè yìí? Ń gbọ́ jẹ́ pé bẹ́ẹ̀ bá tiẹ̀ tirẹ́ ní ó gbé lẹ̀kẹ̀ ọrùn àbọ̀jẹ́ babaláwo, ẹ ti ní lọ́kàn wípé ẹ ó ṣẹ́ dúdú leléyìí. Bí gbọ́ jẹ́ pé babaláwo wálé ayé wá pa yín jẹ ni. Awo tẹ̀mí jogún lọ́dún àwọn bàbá mi, èmi fi tùlù ṣe, mo fi fọ̀lú mọ́ ni. Àbọ̀ ọ̀gbọ́n ni wọ́n ní ẹ̀ ń bá mábòsí máfa ọtí lásán ló ń jẹ wọ́n. Ẹ̀dọ́ fìlà lásán àwọn sáwòsọ̀gbèrè, èmi sáwòsọ̀gbèrè ògidì awo tí mo mọ̀ ni mo bá ń ṣe. Ọ̀gbọ́n báyìí, èmi ò lè ṣe nǹkan aburú sí wọn, ò lè pa o. Bẹ́ẹ̀ ni bọ́ bá jẹ́ pé nítorí fẹ́ gbọ́ nù. Ọgbọ́n
Ọkọ tèmi àti ẹjọ́ jìyà kí kan tó dáa.
sórí sùúrù ló ṣe o. Bàbá ní apá àtẹ̀yìntú ẹ̀ ńkọ́, òkú rẹ̀ ọrùn èmi rẹ̀ ló wà, pàápàá ọrùn ẹ̀ ló wà. Kó o fẹ́ kan fílẹ̀ nítorí ntọ́ bá níbẹ̀rẹ̀ ó padà lópin ni. Ìwọ mọ̀ pé oògùn lọmọbìnrin ń ṣe sọ́kọ tiẹ̀ tí èso mọ́ tí pé ọkùnrin ó lé ọ jáde.
Bí ọba ní tí ewúrẹ́ jẹ tẹ́lẹ̀ ẹnu sí yóò sìnkún gbẹndu sọlọ́dẹ ni. Oògùn ló lò. Gbogbo tó bá sì ti lábò sínú kéégbè ẹ̀mí irọ́ ìgùn. Sùúrù ni kò ṣe o. Bó ṣe bẹ̀rẹ̀ ń tó bímọ fún tí ń gbé bẹ́ẹ̀ ń yóò pẹ́ ńjọ́ kan. O ti gbọ́ kó o nujú ẹnu, nujú ẹnu, nujú ẹnu. Orí rẹ̀ ọjà fún ọ.
All right o. Kíkẹ́ àti Délé. Kọ́wọ́ ẹgbẹ́ níbi tó yẹ kọ́wọ́ gbé o. Nǹkan tí wàá sọ fún ẹni kò máa ṣe ṣó ti gbọ́. Tó bá ti lọ sí kọ́nà bẹ́ẹ̀ yẹn, yàrá ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan tó bá bá ń bẹ̀ má bàjẹ́ o. All right, dear. Here, I need to go and freshen up.
Eh? Okay.
I'll be back.
Don't do that to mommy. Mo daddy, mo rò pé ṣé kí mi náà wá.
Freshen up.
Eh,
Hey, let me do mine first now. Máa padà wá gbé.
Okay. I love you. All right. I love you.
Love you too.
I'll be waiting. Ah. Gbogbo ara ló dẹ̀ ń já mi jẹ. But mọ́mì ní kí n máa bẹ ṣeré. But mọ́mì ẹni kí n má ti fresh it up. And I must listen. I love you, darling. Darling, kí ni tẹ́dí yẹn? Ṣé ó máa bá mi jù sílẹ̀ àbí kí n sáré wá mú? Kò lè gbọ́, ọmọ bedroom, má complain.
Dákun, mo gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n ní Àríkẹ́ rí Èkó?
Bá a ṣe rí inú kódó yè mí gan lẹ́nu nígbà mo dọ́dọ̀ ìyá àgbà náà bá ní Àríkẹ́ ti lè kó lọ kàwé o.
Àríkẹ́ rí Èkó.
Bó nísìn tí Àríkẹ́ ti lọ sẹ́kọ̀ọ́, ṣé bá a ṣe máa máa fi ẹsẹ̀ gbálẹ̀ kiri lélẹ̀? Òun lọ kàwé ni, àwa kò máa máa fẹsẹ̀ gbálẹ̀ kiri àdúgbò. Ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ kò fi ṣàdá o.
Ìyẹn lèmi ò fẹ́ o. Ọlọ́run tó ṣe ìrìn Àríkẹ́ tó fi lu Èkó yóò ṣe tiwa náà táwọn náà ó fi rèkó.
Ọ̀rẹ́ mi yóò dáa fún ẹ. Ṣé bọ́lọ̀ ṣe dá Àríkẹ́ ló ṣe dá wa? Ó yàtọ̀ síra wọn. Àríkẹ́ ti lè Èkó náà, ó ti lọ kàwé. Mo tún wá gbọ́ nǹkan kan, ẹbí ń pé kíni. Wọ́n ní àbúrò ìyá rẹ̀ ti ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ní ó ní owó burúkú ní ọwọ́. Wọ́n ló ní owó èyí, nǹkan tá à ń pè lòun, wọ́n ló ní lọ́wọ́. Àríkẹ́ ṣe lè Èkó nù. Ó ló ń ṣàánú àwa nù.
Ẹ bá sọ bẹ́ẹ̀.
Èkó.
Adétutù, ó rẹ̀ bá mi bá ọ̀rẹ́ Fọláṣadé sọ̀rọ̀. Àtijọ́ mo ti ń kọnu ìfẹ́ sí, mo nífẹ̀ẹ́ gidi gan-an, ṣùgbọ́n kò fẹ́ ṣe tèmi. Bó rẹ̀ ṣe ń wò mí ní gbogbo abúlé pátápátá, Àríkẹ́ nìkan ni mo kọnu ìfẹ́ sí. Kò dẹ̀ gbà fún mi tó fi lọ sékòó. Òun mò ń bá sọ̀rọ̀, kò ṣe tèmi látijọ́ yìí. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan-an ni. Ọlọ́run gbọ́, Ọlọ́run.
Fọláṣadé, Báyọ̀ lòun nífẹ̀ẹ́, kí ló tó gbà fún? Gbà fún, gbà fún olówó lọ́wọ́, gbà fún.
Ẹ bí kí ni mo wí? Mo ní bí mo ṣe wà yìí o, èmi o, Afọláṣadé o, ohun tó jẹ ọmọkùnrin kò bá mi, ọ̀rọ̀ ẹ̀kọ́ mi gangan òun ló bá mi. Tí mo bá ti kàwé dójú àmì, tí mo kà á débi tó yẹ kí n kà á dé.
Báyọ̀, mo ti fi tí ara rẹ gbọ́.
Mo gbọ́.
Ó ní ìwé òun ló dóhun lójú àbí bó ló ṣe sọ ná.
Ìwé mi ni o, ẹ̀kọ́ mi.
Ó ṣe kínní lédè kan. Sọ wá rèmi náà bẹ́ẹ̀ mi náà ṣe wáyé. Ìwé náà ń wé mi náà kà àmọ́.
Kò sẹ́ni tí ìwé òwú ká, ìwé ọ̀tọ̀, ìfẹ́ ọ̀tọ̀, kò díra wọn lọ́wọ́.
Báyọ̀ mọ̀ jẹ́ mọ̀ jẹ́. Torí mi ń lọ ibì kan.
Mo ń gbọ́.
Tó o bá ti lè farabalẹ̀ kó fi ka ìwé ọ̀hún tán, kó o ní sùúrù.
Lọ́dún wo?
Ìwà mọ̀ yùn. Ọmọ tí ní tóun bá tó kàwé tó wá ń béèrè lọ́dún wo. Ọdún àná ni. Mo wá nífẹ̀ẹ́ rẹ̀ kan ṣe kí n fokùn wá wá lé yín. Tó ṣe bẹ́ẹ̀ tó ké tí a kò já lọ́jà. Tó fà mí sókòtò.
Ẹ kó bá mi bá sọ̀rọ̀.
Mo bá ọ sọ̀rọ̀ lórí ìta nítorí mo jẹ́.
Wait that now. That yeah.
Mo lẹ́yìn máa ń rí ibi lọ.
Ẹ má bínú. Mo dá lọ pín omi tí fúláwà tẹ̀ yẹn ni. Ápà.
Ẹ̀yin jẹ̀bi.
Ẹ ní sùúrù, kí ló dé? Èmi àti òní jáde tẹ́lẹ̀ náà. Tó ní tí ọba ti ń dáná, ọmọ pé bíbà ní ìsìn, èmi ni tí security of this environment. Tí wọ́n tẹ̀tẹ̀ ẹ̀ tí ó ń ṣe kí ni o tó ń dáná ní kíchìnì ọ̀tá. Tó ní bí mo ṣe ń ṣe security gbogbo àwọn tó wà nílé, mo ṣe ń ṣe security àwọn flower ọ̀gbìn ìbomi tí flower bí alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ pé ọjà ló ti ń pọ̀.
Wọ́n á máa pọ́n o, mo pè ọ́ ni o. Tó ní tó bá ti lọ dáná, I'm sorry láti tún ọ̀rọ̀ tí mo fẹ́ tàn yìí. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ oúnjẹ mi wọ́n pọ̀ tó ní pé kí ni tó mọ̀ pé tí ì bá ń jẹun kọ́ kánò mi àti wọ́n kéèkì kọ́ fẹ́ẹ̀mù ni kọ́ mọ̀ jẹ́ pé wà wọ́n kéèkì ní ìtùmú ìyẹn ò ní ta. Wọ́n yìí sọ fún wa pé nípa èmi kan mọ̀ pé ọmọ ọ̀tọ̀ ni ọ́. Tó gbogbo tí ọwọ́ abẹ́ wa tẹnu lé o, ọ gbọ́dọ̀ máa mọ̀ pé ó tẹ̀ mí bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ ni.
Bọ̀dọ̀kẹ́, ó ti tó, ó ti tó, ó ti tó bẹ́ẹ̀ yẹn. Lákọ̀ọ́kọ́ ná, ẹ lẹ́tọ̀ọ́ láti máa béèrè lọ́wọ́ mi wípé ṣé ọjà ni mo ti ń bọ̀ látẹ̀ nǹkan àbí kí ni mo lọ rà lọ́jà. Ẹlẹ́ǹkejì, ọmọ ọ̀gá ni mí nílé yìí, mi ò kí ń ṣe ọmọ ọ̀dọ̀.
Kí ló tó máa ń ṣe báyìí? Tó ní mo ti ń bá ọ̀gá ṣiṣẹ́ láti ṣe wà ní. Nígbà tí ọ̀gá ò tí ì máa nì, èmi mo mọ̀ pé ọ̀gá ò tí ì máa nì, tàǹjọ́ ni ẹ pọ̀. Nígbà tó ń ta pé pọ́tọ̀nà ọ̀ká ni ọ́, ṣé kì í bẹ́ẹ̀? Kí ló kàn án àwa? Tó ń tẹ̀lé rẹ̀ àbó ń tẹ̀lé àbí ìmọ̀ tí mò ń tọ́. Tó nígbà tí ọ̀gá ń wá ọmọ, gbogbo ẹ̀ ní èmi kì í mú pè ní mọ̀mọ̀. Ọwọ́ ń sọ pé ẹ ìwọ pẹ́pẹ́ tẹ́ o, mọ́ ti pẹ́ mọ́ o. Tó ní tó pè ẹ́ nìkì ni pé kọ̀ọ̀kan wọlé kọ́ lọ tó ń jẹ nípa ẹ́ tó ní kékeré tó yẹ pọ́pọ̀nà ọ̀ká àwa mọ̀ pé ọmọ ọ̀ká ni. Mọ́ ti pẹ́ mọ́ o, àwa pọ̀pọ̀ nìyẹn. Tó bá wá mọ̀ pé ọbẹ̀ tó ara rẹ̀, ègbó tiẹ̀ ọ́. Àmọ́ táǹtọ̀. Àwọn tó jẹ́ pé wọ́n tá a mọ́ gbogbo táǹtẹ̀ ni. Kékeré ni ọlọ́ọ̀ni pa fún wa o.
Ẹ gọ̀.
Ìwà ọmọ tí mò ń tọkàn máa tẹ́ ra rẹ̀. Ẹ á tiẹ̀ tọ̀dọ̀ tèmi ní òkè àkó tiẹ̀ pẹ̀yìn. Tí bá ní mú ọmọ tí mo fún ní wàá.
Ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ẹ rọra mà. Ẹ pẹ̀lẹ́, ṣé òun ṣe mi mo jí yín báyìí?
N ò tiẹ̀ kúkú sùn náà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àlàkẹ́.
Dáadáa lẹ wà mà.
Àlàkẹ́, n ò wà dáadáa. N ò wà dáadáa jàre. Àdágbé, àdáfà, àdásùn, àdájí. Ayùn ọmọ mi Àríkẹ́ ń yún mí. Ayùn rẹ̀ ń yún mí. Ọlọ́run má ṣe á láwa nìkan.
Ìyá àgbà, tí ẹ sì mọ̀ pé oríire ni Àríkẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́. Lágbára Ọlọ́run, lágbára Elédùà, lágbára Elédùà, Ọlọ́run á jẹ́ ká Àríkẹ́ kó kó èrè oko wá sílé. Ìyá àgbà, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe tí mi ò lè bá yín ṣe. Tó bá jẹ́ bó ṣe ń kiri, òun ló jẹ́ kẹ́ máa ṣe báyìí. Ìyá àgbà, màá bá yín kiri, mo lè bá yín kiri, kí ló wà nínú kéèyàn kiri? Màá bá yín kiri. Ó dáa, kí ló wà ńlẹ̀? Kí nìkan tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ ti jẹun? Mo lè wọlé sí kí lọ bá yín dáná.
O ṣeun Àlàkẹ́, o ṣàfẹ́ǹfẹ́ yín náà ni. Ìwọ bá ń kiri, ó bá ń kiri ẹ̀fọ́. Ó dáa, mo ti gbọ́.
Ìyá àgbà, mo lè bá yín ṣe.
Mo ti gbọ́, o ṣe ọkọ mi, o ṣé, mo dúpẹ́. Mo rí pé tèmi náà ló ń ṣe. O ṣeun, mo dárayá.
Ẹ̀yin àgbà, ẹ̀yin lẹ sọ pé omi pakítí omi bí ọ̀nà lórí, ọ̀nà pakítí ọ̀nà bomi lórí. Ẹ́ ìpàdé omi àtọ̀nà méjì ní ọgbọọgba. Ẹ̀ẹ́dà ń padà bọ̀, àlejò kan ti wá. Ń gbàgbé o, ń gbàgbé. Ẹ má bínú sí mi. Ẹ̀ka rẹ̀ ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Ah, bàbá.
Kì í ṣe o tiẹ̀ pè pò ń bọ̀.
Ẹ kújọ́ mẹ́ta sá.
Ń bá lọ tí ń bọ̀ yìí.
Ah, ẹ wo, first of all, let me start by saying thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́, kú àdúrótì.
Kárí, kárí.
Bàbá, ṣé ẹ lè believe pé everything you said the other time came to pass?
Ta ni mo ṣe?
Like, gbogbo nǹkan tí ẹ sọ fún mi nígbà yẹn pátápátá ló padà wá ṣẹlẹ̀.
Ká dúpẹ́ lọ́wọ́ àrùn mọ́lẹ̀.
Ẹ wo mi tí àwọn tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, ọkọ mi kò jẹ́ ń gbádùn mọ́ o. Ó kàn máa wá ìgbà míì báyìí, máa wá, ó máa sunkún, á máa yí ńlẹ̀ kí n dáríjì òun, kí n jọ, kí n ṣe oríṣiríṣi. Ọmọ ọ̀dọ̀ yẹn o, lóòótọ́ ló ṣe nǹkan sí òun.
Ha!
Ó dẹ̀ ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́. Ah, Ẹ wo, I'm so grateful.
Ọ̀kàrí. Àrùn mọ̀lẹ́ ni. Yóò jẹ́wọ́ sórí wípé ká bá ní sọ̀rọ̀ ó pé àìtó ní bárìn ká mọ́ tọrọ bá ní sọ. Ẹni bá bá sọ̀rọ̀ lóòrọ̀ tí ó bá gbọ́ kílé òtún solúwa rẹ̀ ó máa sunkún ni. Bẹ́ẹ̀ ni gbígbọ́ tí wọ́n gbọ́ oríire ẹ̀ báyìí nísìnyí ọ̀ya àfọkọ ẹ mọ́ra.
Ṣé ẹ tẹ̀lé láti ẹ̀nẹ̀ lọ? Nǹkan tó bá ti sọ fún mi báyìí ni màá máa tẹ̀lé. Ẹ wo, ẹ ṣáà mi manage kékeré.
Èyí ò wá pọ̀.
Ẹ wo, kò tó nǹkan kan.
Ẹlẹ́rìndòdò kankan tá a mọ̀ mu tá a mọ̀ èyí tó irúnmọlẹ̀ ìrè o káwé fún ni ká gbọ́ àwọlé alára àìtó ní bá rìn àmọ́.
Hello.
Oríṣiríṣi àwọn artist kọ̀ọ̀kan ta ṣá.
Kí la fẹ́ ṣe? Ah, darling, ó ṣe dàbí kó ojoojúmọ́ máa rí bá ṣe wà yìí.
Every day is not Christmas.
Wọ, mo lè sọ fún ẹgbàá mi pé bóyá ṣe báyìí tó máa máa kara mọ́ ẹ̀.
Pàtó bá ti rẹ̀ mí ńkọ́. Oh, hey, jàre, báwo ni?
Fine ma, I can. Mommy, Daddy, ọ̀rọ̀ school mi nísìnyí tí mo dẹ̀ tí wá dé báyìí, mo fẹ́ béèrè pé báwo ni preparation, ìgbà wo ni mo máa gba fọ́ọ̀mù àti gbogbo nǹkan.
Yeah, darling, ọ̀rọ̀ tí wọ́n sọ sílẹ̀ ní òkè, ó yẹ kó ti ṣiṣẹ́ lé lórí.
Ṣé mi?
Yes, darling. School ẹ̀. Ṣe mọ̀ pé.
You are right. Àríkẹ́, ẹ má worry, a máa bẹ̀rẹ̀ ètò lórí ẹ̀ and tó bá ṣe jẹ́, á jẹ́ kó mọ̀.
Bó ṣe jẹ́ ni.
Désiré nìkan ló wà lókè. Mo ti fún lóúnjẹ, ó wá sùn, but mi ṣọ́ọ̀bù yóò ti jí. You can go upstairs and play with her. Kó bá ṣeré.
Okay ma, yes ma.
All right then.
All right ma.
Bá ṣeré dáadáa kó kọrin fún.
Ṣé ó dà pé ó wà idle, so mo need àti fún ẹ níṣẹ́. What was the meaning of that? No, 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 sọ fún mi, what was the meaning of that?
How do you mean?
Ah, ẹ gbà mí. So ìwọ àtàwọn èèyàn ẹ, ìwọ àtọmọ ẹ̀gbọ́n ẹ, ẹ fẹ́ wá jọba lé mi lórí, ẹ fẹ́ wá jókòó lé mi lórí, àbí?
No, darling, ó ṣe bẹ́ẹ̀ yẹn.
So what was that for?
Ó mọ̀ pé one of the major reasons tọ́mọ yẹn ṣe, even the major reason tó ṣe wá síbi gangan tí màmí ṣe ni kó wá, ó nítorí ọ̀rọ̀ education ẹ̀. So, and mo dẹ̀ wò pé ó important.
So kíkọ gbé owó bẹ̀rẹ̀ yẹn kí lọ fi admit ọmọ sí school, kíkọ bẹ̀rẹ̀ sí ní gbówó dànù lórí ọmọ lọ́mọ láì ṣe pé bóyá ó ní nǹkan kan bàbàrà kọ́kọ́ tó ṣe fún mi. Ó ò fẹ́ kó wúlò fún mi, bò ó fẹ́ kémi wúlò fún òun. Kò ṣiṣẹ́, kò ṣàbọ̀, kò ṣiṣẹ́ ilé, kò bá mi tọ́jú ọmọ, kò bá mi ṣe anything. Kíkọ̀ dédé lọ gbé sí school, kí bẹ̀rẹ̀ sí ní dáwọ́ lé lórí. Is that how things are being done?
Mi ò rò bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
O ò rò bẹ́ẹ̀, o ò lè rò bẹ́ẹ̀, o ò lè rò bẹ́ẹ̀.
Má bínú, má bínú. But tísìn tó ti sọ́nsìn, èmi náà rẹ̀ tí mo ti reason pẹ̀lú ẹ̀. Seriously.
O wá wà wájú ẹ̀, ṣé o wá fẹ́ máa gbè lẹ́yìn ẹ̀ against mi ni?
Má bínú, má bínú, má bínú. Ó mọ̀ kí mi ò mí ní ẹ̀bẹ̀, ah, bó ṣe wà yẹn sìn. In fact, ìwé tó kà tẹ́lẹ̀ tó bá tó fẹ́ gbà yẹn lọ́wọ́ ẹ̀ máa bẹ́ẹ̀ gbà. I'm telling you, nǹkan tó sọ lábẹ́ ti gé. Má bínú náà, I'm sorry.
Fi mí lẹ̀ jàre, tó dẹ̀ mọ̀ pé mi ò gbọ́mọ mi lọ, mo ń gbọ́mọ mi lọ sí crèche because mi ò ní nání, mi ì lè gba house help sílé, mi ì ní jẹ́ kí ọmọ kan wá máa lóun nu tébù kó wá máa kọ̀dí sọ́kọ fún mi lójoojúmọ́.
I'm sorry.
Ni mo ṣe ń gbọ́mọ mi lọ sí play group lójoojúmọ́.
Àṣẹ ti gùn, darling. I'm sorry. Má bínú.
Fi mí sílẹ̀ jọ̀ọ́, ti dáná bí mi.
Oh no, I'm sorry.
Fi mí lẹ̀. Torí pé mo dẹ̀ tí wá máa ọmọ late sister ẹ wá sílé ń sìn, ṣé èyí méjèèjì wá fẹ́ máa gùn mí sìn?
Má bínú. I'm sorry now. Ah, ìyá máa jẹ́ Àríkẹ́. Àríkẹ́ òṣì ló fẹ́ dá sílẹ̀ yìí o.
Okùn tó gùn o, ibì kan ló ti gùn wá o. Bí kèrègbè bá fọ́, ó dèrò àkìtàn ni ó. Ọ̀rọ̀ àdéhùn ẹgbẹ́ wò dáadáa. Bójú bá yẹjú kóhun máa yọ. Ṣóhun náà fi ń tulẹ̀ ibì kan. Bójú bá yẹjú kóhun bá yẹ o. Ṣóhun náà fi ń pètè ibì kan. Ọ̀rọ̀ ayé yìí ò jọra wọn.
Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní
Àṣírí ló ń yá ayé po. Báyébáyé wà yékéyéké. Àrònú lẹ́ẹ̀mejì o, ó lẹ̀.
mo tẹ̀ tí wá ìmọ̀ already. Àti ìmọ̀ already.
Ohun Tẹ́ bá tó ní ẹ tó, ohun tẹ́ bá wọ̀n ní ẹ mọ̀.
Kí ló wá ń ṣe látàárọ̀?
Mo fọṣọ Désiré látàárọ̀ and then Désiré náà ń ké látàárọ̀, so mo ní láti fún un ní oúnjẹ.
Ohun tẹ́ bá tó ní ẹ tó, ohun tẹ́ bá wọ̀n ní ẹ mọ̀. Bójú bá yẹjú
Nǹkan tó ṣẹlẹ̀ ni.
What's wrong with you?
kóhun máa ṣe ẹ o.
Jésù yẹn kí látàárọ̀.
Ká tó ṣàdéhùn karùn-ún dáadáa o.
Irọ́, kọ́mọ mi má ké. Ọlọ́mọ jẹ́ irógun tọmọ mi ò fi ní ké. Babies cry, that's what they do.
Báyìá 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 báyìá
And it's your job to take care of her.
Nǹkan tí mo mean kọ́ nìyẹn.
ẹ̀yìn àparò.
You are just a lazy girl. Very lazy. O ò lè ṣe nǹkan kan, alápá má ṣiṣẹ́ nìyẹn. Títí ẹni pé kò jí làárọ̀, kò jẹun, kò jókòó, kò bẹ̀rẹ̀ sí ní wo Zee World, kò máa wo TV. That's the only thing you're good at. So kò tún lè ṣe, èmi tèmi ti lọ síbi iṣẹ́ látàárọ̀. Mo á dé bá ẹ níbi tó ti ṣẹ̀ṣẹ̀ ń nu table, tó ṣẹ̀ṣẹ̀ ń rìn dìn níbi tó ti ń nu nǹkan. Ṣó ti clean eléyìí? Ṣó ti clean eléyìí? Desire dà? What's that?
Ó wà lókè.
Ṣé kò ṣe pé o ti ń fi style yín ọmọ mi lẹ́ẹ̀kan náà? Òun fìyà jẹ lábẹ́lẹ̀ tó fi pé mi ò ní mọ̀. Tí n bá rí àpá kan lára ọmọ mi, you are dead.
Àìní sùúrù ni ọ́, àìní sùúrù ni ọ́, àìní farabalẹ̀ ni ọ́.
Ìyá àgbà, gbogbo ẹ náà ni mo ti ṣàlàyé fún wọn.
Ẹni tó yẹ kó máa kẹ́ gẹ́gẹ́ kó máa gbé gẹ́gẹ́ ọ́.
Mo ti rán wọn létí títí títí, àmọ́ wọn ò dá mi lóhùn.
Ẹni tó yẹ kó máa gbé gẹ́gẹ́ ó kó máa kẹ́ gẹ́gẹ́ ọ́.
Gbogbo ìlérí pátápátá tí wọ́n ń ṣe fún èmi àti yín pé àwọn máa rán mi lọ sí school, àwọn máa tọ́jú mi, àwọn máa ṣe gbogbo ẹ̀.
Gẹ́gẹ́ bí ẹni àìronú jinlẹ̀ ṣòro ayé àtàgùn
Kò sí kankan tó ṣìṣe ń bẹ̀. Ẹ wo, ó kàn ń lò mí nílùú ọmọ ọ̀dọ́ mi báyìí ni. Ẹ wo, ó ti sú mi o, ó ti sú mi, ìyá àgbà, ó ti sú mi. Èmi máa sá lọ o.
lójú rẹ̀.
Ìgbà wo náà ni mi ní sá lọ?
Ẹ̀yin èèyàn ẹ ronú o, ẹ jẹ́ á máa ní sùúrù o, ẹ ronú o.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣáà bá mi bá wọn sọ̀rọ̀, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Kó tiẹ̀ jẹ́ kí n lọ sí school, ẹ kó jẹ́ kí n lọ sí school. Ẹ wo, ó ti sú mi. Máa fọṣọ láàárọ̀, máa dáná, máa ṣe gbogbo ẹ̀. Tí má tiẹ̀ lọ sí school, tí bá ṣe gbogbo yẹn kò ní dùn mí. Àmọ́ wọn ò rán mi lọ sí school. Wọ́n wá ń lò mí nílùú ọmọ ọ̀dọ̀. Ẹ ṣó dáa. Mo ti gbọ́, mi ké gbọ́.
Bájídé, dákun mọ́mọ́ bínú.
Ẹ màámi. Ẹ pẹ̀lú mà.
Ń jàre, káàbọ̀ kọ mi.
Yes ma. Ẹ pẹ̀lẹ́.
Ìkújọ́ mẹ́ta.
Yes ma.
Ǹlẹ́, aya mi ń kọ́?
Ẹ wò ó wà ń bẹ̀ mọ́, màámi, ṣé kò sí?
Ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Ẹ dúpẹ́. Màámi, kí ló ṣẹlẹ̀? Ní kẹ́ bá mi sọ nǹkan tó ṣẹlẹ̀ lórí fóònù. Ẹ dẹ̀ bá mi sọ ní kí n ṣá máa bọ̀ kí n máa bọ̀. Ẹ kó mi láyà sókè ní kí ló dé màámi?
N ò fi aṣọ lórí aago náà ni, torí wọ́n ní ojúkòrò kì í pojúkòrò jẹ. Dákun ọkọ mi, mo ní ń béèrè ni, iléèwé Àríkẹ́ tẹ́ pé yóò lọ, ṣé ó ti bẹ̀rẹ̀? Kò lẹ bá a dé?
Màámi, ṣé torí ọ̀rọ̀ iléèwé Àríkẹ́ lẹ ṣe ní kí n máa bọ̀ kí n máa bọ̀? Ó ṣe pàtàkì.
Àṣé ọ̀wá tó torí?
Dára, ó ti bẹ̀rẹ̀ mọ́.
Ó ti bẹ̀rẹ̀.
Ó ti fẹ́ ṣetán.
Ah, lẹ́dàá mi, Bájídé, kí wọ́n sọ ọ́ dà ẹ̀ níjọ́ ló bẹ̀rẹ̀ ẹ̀rọ tí mo fi tọ́ ọ láti kékeré dàgbà, èèmọ̀ purọ́. Ní Àríkẹ́ tó pè mí tó fẹjọ́ rẹ̀ sùn tó pé ẹ fòun sílé ìwé, iṣẹ́ ni ṣáá bí aago, òun á ṣiṣẹ́ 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 pé ilé ìwé ẹ̀kọ́ ẹ fòun sí. Báyìí kọ́ la sọ.
Ah, màámi, màámi, ṣé ẹ káàdì kẹ́ máa sọ̀rọ̀ fún yín kẹ́ ẹ̀dẹ̀ tí ẹ máa dá lóhùn? Ẹ tẹ ẹja gbọ́ ti pé kò tí ì wọlé ìwé yẹn. Pé òun ṣiṣẹ́ ṣiṣẹ́, ó fẹ́ lè sọ pé òun lòún lọ bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ lọ́fíìsì mi, àbó òun lòún lọ báyàwó mi ṣiṣẹ́ ibi tí ìyàwó mi ti ń ṣiṣẹ́. Ẹ má dá lóhùn màámi o.
Ó mọ̀ pé mi náà ìbọn mọ́ jẹ́, èmi ò tiẹ̀ sọ pé ó ṣe ẹsẹ̀ bẹ̀ ń ṣẹ́, àmọ́ ti iléèwé òun tó ṣe pàtàkì tẹ́ ẹ ṣèlérí fún mi ńgbà ẹ̀ mú kò ní ńgbò ní ó wà bẹ̀rẹ̀ rẹ̀.
Ṣé lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, skul bẹ̀ yẹn ó yàtọ̀ sí skul bíbà. Tí ẹ bá fẹ́ wọ skul lọ́hùn yẹn, ọlọ́mọ yẹn kí ọ̀daràn. Ọmọ gbọ́dọ̀ gbójú kó gbó ẹnu, kọ́rọ̀ dá ṣáká lẹ́nu ẹ̀.
Kó di pé òun náà lè face àwọn ẹgbẹ́ báyìí, a lè sọ pé yes, bó ṣe rí rè. Ìyàwó mi rẹ̀ pé òkè Àríkẹ́ ó sì kù díẹ̀ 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 ṣì wà ń bí báyìí tó kó wá láti ibi tá a máa gbọ̀n dànù lára ẹ̀. Ló ṣe ni kó dúró sílé díẹ̀ náà, tó bá dẹ̀ yà á lọ bẹ̀rẹ̀ school, ó wá nítorí yẹn ó wá ń rojọ́ fún yín.
Ṣé ọ̀rọ̀ ò dá ṣáká lẹ́nu Àríkẹ́ ni? N ò wá mọ̀.
Ṣe rí nǹkan tí èmi fẹ́ kẹ́ máa ṣe fún rẹ̀, tó bá ti sunkún wá báyìí pé o fẹ́ máa complain pé nǹkan kan ṣẹlẹ̀ báyìí, ẹ sọ pé kó lọ bá bàbá ẹ̀ àbí kó lọ bá màmá ẹ̀, kó wá bá mi, kó wá sọ fún mi náà.
Sọ́dọ̀ ìyá rẹ̀. Ń bọ̀ mọ̀ pé ìyá rẹ̀ ti kú, ẹ̀gbọ́n rẹ̀.
Ìyàwó mi ni ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ sáà ni, ńgbà wọ́n ti jẹ́ bàbá rẹ̀ òun náà ni ìyá rẹ̀. Ẹ sáà dákun, ẹ pa ọ̀pọ̀, ẹ bá ń fi léèwé. Ẹ dákun, ẹ dákun, bá mú lè rí rẹ ṣẹ o. Dákun ọkọ mi, ṣọgbọ́.
Mo ti wá máa mú ṣe.
Ọlọ́run ó bá ń wo ọmọ tiẹ̀ náà, ó jèrè gbogbo wọn pọ̀ lápapọ̀. Kárí.
Bẹ́ẹ̀ màmí Àríkẹ́ máa ń yí ó yọ̀ ẹ bàjẹ́. Màmí ẹ tọ́hún bẹ́ẹ̀ ṣe táwa.
N ò sì fọwọ́ rírọ̀ mọ́ òun náà o. Bí mo ṣe tọ́ ọ náà mo tó òun náà.
Ó lè ṣiṣẹ́ wákàtí 3 ń sìn kó ló ti rẹ̀ ń iṣẹ́ ilé. Bẹ́ẹ̀ ni mà.
Wákàtí 3 náà.
Àríkẹ́. Àríkẹ́.
Àrík.
What is it? Kí ló ṣe fún mi yìí báyìí sí? Kí ló ṣe fún mi yìí tó gbọ́ kọrí sínú oúnjẹ?
Mi, ẹ má bínú mà, mi mọ̀ pé kọrí yẹn pọ̀ bẹ́yẹn.
O mọ̀, ìgbà tẹ́ pé ẹ̀ ń lo orú ẹ̀ lábúlé, o kò rí seasoning nínú kitchen, o kò ń gbọ́n sóúnjẹ in excess.
Sorry, darling, sorry. Ṣé oúnjẹ kan náà ló sábà méjèèjì?
Oúnjẹ kan náà ni.
Oúnjẹ dùn àbí? Ṣé ó yàtọ̀ síra wọn ni? Darling, oúnjẹ má dùn kẹ́.
Ìyá àgbà ló kọ́ mi bó ṣe ń sè é, wọ́n kọ́ mi dáadáa.
Ìyá àgbà ló kọ́ ẹ ní kíni? Ìyá àgbà ló ní kó ṣoúnjẹ kó má dùn. Ṣé oúnjẹ ló ṣe sílẹ̀ ní odò ẹ̀? Ẹ́ ó ní òdùn lẹ́nu ẹ̀yẹn. Kí ni gbogbo eléyìí sìn?
Ẹ má bínú.
Just go, just go, just leave.
Kàn lè ṣoúnjẹ kalẹ̀ kó dùn.
Ṣórí Babájídé, ó máa ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé gbà mí, I feel like attacking you and strangling you. Mo ń sọ pé ọmọ ṣe nǹkan tí yóò dáa, kò ṣé bí mi ṣe ń ṣe fún ẹ tó ń gbádùn ẹ̀ rè. When we were cutting, kó tó wò mí ṣùṣù kó tó lọ fẹ́ fẹ́ mi, ṣé bí mi ṣe ń ṣe oúnjẹ fún wọlé lẹ́yìn ni?
Ẹ bọ́ darling, bó ṣe correct mi náà mo tẹ̀lé straight ni.
Tó kọ́kọ́ sọ fún mi pé oúnjẹ yẹn dùn.
Ẹ bọ́ ṣé wọn bó ṣe pè mí sójú ọ̀nà padà, ojú ló ṣe fún mi, mo dẹ̀ tẹ̀lé straight. Má bínú darling, màá jẹ tiẹ̀ pẹ́ tí. Má bínú, I'm sorry.
Wàá jẹ́ tọ̀dọ̀ mímọ́ títí ẹ̀. That means pé òun enjoy ẹ̀ nìyẹn. I hate you at times, honestly.
Oh, get kí ni má ṣe bẹ́ẹ̀.
How can you say o máa tún jẹ ti tèmi mọ́ títí ẹ̀?
Ẹ
That means you like the food, you enjoy the food.
no, but darling,
Jẹ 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 gbogbo ẹ̀ sórí ibi tẹ̀jẹ́ jẹ́ nǹkan jájọ go away from here.
má ṣe bẹ́ẹ̀ yẹn. Darling, stop. Ah, ní ìjánu now. Darling. Okay, jẹ́ kí n jẹ chicken tó wà bẹ́ẹ̀ máa filẹ̀, mi ní jẹun. Darling, mo mọ̀ bí mo kì í láì kó máa bínú, oúnjẹ yẹn ò ní ṣe jẹ mọ́ nsìn. Kí ni gbogbo eléyìí?
You are still eating that food.
Oh.
So you are still eating that food, abi?
Okay, mo ti filẹ̀. Mo ti filẹ̀.
Ẹsẹ̀ tẹ́ni ni wọ́n ní o. Torí pé wọ́n ń gbọ́dọ̀ yín lẹ fi ń ṣe wọ́n bí ẹrú. Ẹ̀rọ̀nù ni àìláròjinlẹ̀ ni o ló ń sá èdógún. Ẹ ṣàdéhùn fún ẹ ò múṣẹ́. Ẹ tún ṣe bí ẹ̀rọ. Ọ̀rọ̀ yé máa lé o. Ìyà ń jẹ ní lẹ́yìn odi o. Ojú àlà ilẹ̀ nìkan ò rí tó. Ojú àlà ilẹ̀ ò rí tó.
Àríkẹ́. Àríkẹ́.
Má!
Bolo. Ṣó o ṣì ń sùn ni?
Ẹ ti ń já. No, mi ò sùn.
Mo ti ń jáde.
Okay.
Mo kó àwọn aṣọ kan, àwọn towels wà, ó wà lórí bed.
And àwọn aṣọ ọkọ náà dẹ̀ ti wà nínú laundry basket, wàá kó wọn pọ̀ mọ́.
Okay ma.
Wàá fọ wọn sálẹ̀.
Okay, máa fọ̀ wọ́n, máa lo washing machine. Etí kọ́ mi bó ṣe ń lò, so máa fi fọ̀.
Ah ah. Wàá lo washing machine. Just like that. Ṣé ìwọ mọ bí washing machine ṣe débẹ̀? Oh, nítorí mo ti kọ́ ẹ bó ṣe ń operate washing machine, ó wá feel pé at your own liberty, anytime tó bá ń wẹ̀, wá kọ́ bọ̀ síbẹ̀, wá kọ́ operate ẹ̀, wàá máa lò ó ṣá.
No, ẹ̀yin náà lè sọ wípé.
Oh, shut up! Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi náà dẹ̀ ni mo tún wá sọ fún ẹ sí wípé ọwọ́ ni mo fẹ́ kó fi fọ eléyìí. Ah, ṣé gbogbo aṣọ ló fi washing machine fọ ni? Àbí ṣé bí ọwọ́ ṣe lè fọ aṣọ mọ́ ni washing machine ṣe máa fọ aṣọ mọ́? So mi ìmọ̀ tí mò ń sọ nìyẹn o, ó ti gbọ́n jù mí lọ nìyẹn o. Wá arábìnrin, ṣọ́ra ẹ o, má jàjà o, kọ́ tí bá fẹ́ ló máa bá mi fẹ́. I'm the one who will instruct you. You don't instruct me, okay? Okay?
Ah, ó ti yé mi mà.
I'm glad kò ti yé ẹ. Hmm? Desire ń sùn lọ́wọ́. Tó bá ti jí, fetí sílẹ̀. Kò ṣe pé kò tilẹ̀kùn gbọ́ ìmúra ìlú orí lẹ́ńkùlé kọ́mọ mi máa ké lókè kó má gbọ́. Immediately tó bá ti gbọ́ sound ẹ̀ báyìí, kó sáré débẹ̀ ni, kó fún lóúnjẹ, jẹ́ kó lo bib, má sọ ẹ̀ láṣọ tí mo wọ̀ fún. Ṣó ti gbọ́ mi?
Mo ti gbọ́ mà. Ẹ má bínú. Mo ní kí n rán yín létí ọ̀rọ̀ school mi ni. Ẹ mọ̀ pé the last time tèmi àti yín sọ̀rọ̀, ẹni ẹ máa get back sí mi. So torí bẹ́ẹ̀ ṣe máa ń busy, kó má yẹ pé bí ẹ ti gbàgbé àbí nǹkan kan wá.
Mi orí tèmi ò kú bíi tiẹ̀ ni mo ṣe máa gbàgbé. Kí ni problem ẹ náà? Mo sọ fún ẹ pé a máa get back sí ẹ. O ò ṣe dúró ká get back sí ẹ, ó ṣe jẹ́ pé wọ́n ló wá ń rán mi létí.
No, torí pé kẹ́ má ti gbàgbé.
Oh please! Ah, wá, ṣé wọ́n fẹ́ help èèyàn kí yẹn tún di wàhálà ni? A fẹ́ help ẹni now. So why you frustrating me about it? Ní sùúrù, when it's time, wàá gbọ́ result ẹ. Wàá mọ̀ bí o máa lọ school àbó lọ school. Please, má ní mi lára.
Ó máa wà lágbára báyìí o. Ẹ jọ̀ọ́, kí ni kókó nǹkan tí mo wá ṣe nínú ilé yìí nu? Ṣé bí ọ̀rọ̀ school mi tí má dẹ̀ ti fẹ́ gbẹnu lé báyìí, n ò ní jẹ́ kí n sọ délẹ̀ tí wọ́n. Ṣé mi ní pé ìyá àgbà lé báyìí?
Òjijì lọ̀rọ̀ yìí ọ tí ò ṣe é sá fún.
And you know all those things from Dubai, they're very expensive.
Ọ̀rọ̀ yìí ti di kólókóló ajá tasomájá lọ́rùn o.
So are you going to order those things for me?
Anything you want.
Ẹ ò dẹ̀ ronú sí i kẹ́ tó ṣàdéhùn o.
Darling, there's something I need to tell you, okay?
Nígbà mìíràn àdéhùn dàbí máa jẹ̀mú o.
Mm. That sounds serious. Yeah, give me.
Ṣé mo pé tí mo bá parọ́ fún ẹ,
Aṣàdéhùn máa múṣẹ, ọ̀tá Ọlọ́run ni.
ṣe ló máa ń dàbí ẹni pé kí máa nọra mi, like nǹkan kan ẹ̀kan máa já mi pé no, Jide, you're wrong.
Mm.
Yes.
That means mo ti parọ́ láìpẹ́.
Yes, darling. Okay. The last time I told you that I was late at work. Yeah, I wasn't, darling.
Mm.
I lied.
So, where were you?
I was with my mom.
So, what was that all about?
Àríkẹ́ ni ó lọ bá wọn sọ̀rọ̀. So, ṣálọ, ó lọ complain fún ẹ pé, school òun kan wà nílé òun lọ sí school and everything. And sincerely speaking, darling, I did a whole lot. In fact, ká ní mi ìlú ọpọlọ mi ń bẹ̀ ni nǹkan bá ti bàjẹ́, because bẹ́ẹ̀ mo fẹ́ mú fóònù kí n pè é straight pé ok, ìyàwó mi, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, but mo kàn switch pé no, ọkùnrin ò gbọ́dọ̀ tutù bẹ́ẹ̀ yẹn, so mo ní láti gbé ọpọlọ mi.
Ó lọ́pọlọ. Mi ò rí ọpọlọ nínú gbogbo nǹkan tó ń sọ kalẹ̀ yìí. Mi ò rí ọ̀rọ̀ ọlọ́pọlọ kankan báyìí. Mi ò rí níbẹ̀. Ah, ẹ gbà mí, kí ló ń ṣe yín náà? Kí ló ń ṣe gbogbo yín náà? Are you people okay? Are you people alright? Kò máa sí tí màá ní rí tọ́ o. Oh, so my entire family story is out there in the world.
Ńṣe ni ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ó dẹ̀ ń gbé gbogbo ẹjọ́ inú ilé, ó dẹ̀ ń gbé lọ síta. Ibi tí Yorùbá ti ń rojọ́ kiri ló máa lọ rojọ́ èèyàn fún oṣó àti àjẹ́.
Darling, màámi ló mọ̀ sọ̀rọ̀.
Oh please, I don't care. I don't care because kò ní mọ bí tó yẹ kó rojọ́ sí. Ẹ ti ẹ̀gbọ́n náà, ẹ̀gbọ́n náà, ṣó ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ni? Why is she so in a haste to get favour from us?
No, darling, this is not too much. Ṣé mo pé ọmọ ẹ̀gbọ́n mi ni ara nǹkan náà dey promise ẹ̀? Òun náà ni sọ.
Dandan ni kó lọ sí school ni. Ah, ṣé èyí táwa gan bí school mélòó ló ti kà? Kò sí ẹ̀ ní sùúrù ká tó mọ wa dàgbà, kóun náà lọ boarding house, kóun náà lọ higher institution, kó tó máa sọ pé kí ẹ̀kọ́ wá rán òun lọ sí school. Ah, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, màá change ẹ̀ fún yín o, ẹ ṣọ́ra yín o. Torí mi mẹ́wọ́n ní wàhálà báyìí ń sìn. Ó wá lọ ń rojọ́, ó wá lọ ń rojọ́ ranù káàkiri.
It's okay.
Ẹjọ́ yín kọ́, èmi tí mo bá into the idea yẹn, èmi ni mo ti fa fúnra mi. Ẹjọ́ yín kọ́ rárá. Àyà má kó ẹ o, àyà kó ẹ gan-an, o ò ní bẹ̀rù. Ẹni tó bá dẹ̀ rí ẹ̀ ń sìn wá ní, ẹ wo ọmọ dáadáa yìí, innocent looking, kò lè dá jẹ ẹ̀kọ́ kan tán, ṣùgbọ́n ohun tó ń jáde ní ẹnu ẹ̀, ṣé wọ́n pọ̀ lè túlé? Ṣó mọ̀ bẹ́ẹ̀? Yes, yes, túlétúlé ni ẹ́. Ẹ tó bá dẹ̀ rí ẹ̀ ń sìn wọ́n láwọn ti rí sweet innocent girl tí ò lè dá jẹ ẹ̀kọ́ kan tán, ṣùgbọ́n nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀, nǹkan tó lè dá odindi ìlú rú ni. Kí ló rọ́nú ẹ̀? Ó wá lọ rọjọ́ mi fún màmá àgbà. So bí mi ò ṣe save mọ́ nìyẹn, tó yẹ pé gbogbo tó ń ṣẹlẹ̀ nínú family mi, bó ṣe ń rojọ́ kiri, àwọn ará àdúgbò, àwọn neighbor, gateman, gbogbo wọn, ó ti rojọ́ fún wọn tán. Kí ni? Kí ni?
Mà bọ́rọ̀ ṣe rí kọ́ nìyẹn. Màmá àgbà ló béèrè lọ́wọ́ mi pé ṣé mo dẹ̀ ti bẹ̀rẹ̀ school, pé báwo ni school. Mo dẹ̀ ní láti sòótọ́ fún wọn pé mi ì tí lọ school láti ṣàlàyé bí gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀ fún wọn.
Orí ẹni ò pé pẹ̀lẹ́ ajímọ̀ọ́tọ́. You must be very stupid. In fact, you are mad.
Màmá àgbà ló ní kí má máa parọ́, pé kí máa sòótọ́ ọ̀rọ̀ ní gbogbo ìgbà.
Orí ẹni ò pé ajímọ̀ọ́tọ́. You are very very stupid. Ṣé bó ṣe wà yín sí o mọ̀ pé nílé ayé you have to create a balance. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan o máa parọ́ to save your head. Else tó bá sì òtọ́jú, they will behead you. Yes! Orí àkúrò lọ́rùn ẹ torí ẹnu ẹ kò bò. You are very stupid. Ó wá lọ rojọ́ mi. Let this be the first and the last tí máa gbọ́ tó la ẹnu ẹ yí tó fi sọ̀rọ̀ mi fún anybody. Kí ló kàn mí pẹ̀lú yàgbà? Ó dà pé school yìí tó ń gun ẹ yìí, ìlú yìí ló máa ti lọ. Yes, because bó o fẹ́ fi okùn sí mi lọ́wọ́ báyìí, o fẹ́ fi máa wọ́ mi lọ síbi tí màá ti lọ fi ẹ́sì admission in school ni. Rubbish, get out. Get out. Torí bó ṣe wọ̀ yẹn, inú ẹ̀ ń bí mi. Out! Ẹ bó eré, ìwọ náà fẹ́ lọ school. Yíyẹ lọ wá school. Ẹ Àríkẹ́! Àríkẹ́!
Má.
Ó yá, lọ sókè. Gbogbo aṣọ tó bá wà nínú laundry basket yẹn, ẹni aṣọ tó bá ti rí, àti tó wà lórí bed, àti èyí tí mo ká, kó gbogbo ẹ̀ máa bọ́ sàlẹ̀ kó wá lọ fọ̀.
Ah, but mummy, mo fọṣọ kan lánàá.
Ah! Ah! Ìyá fẹ́ jẹ́ ni. Ó yá, bye bye. Gbá! Bye bye. Nonsense. Torí o free ni o rí nǹkan ṣe, màá fi iṣẹ́ pa ẹ lórí, ò ní rántí kankan tó ń jẹ́ school.
Àjálù lánìyàn, Ọlọ́run mi ò fẹ́ ọ.
Yé, mo dáre. Désiré, Désiré, ah, kí ló ṣe? Désiré, ah, tèmi bá mi.
Ohun tá a pani lójijì o,
Dáadáa ni o. Ṣé dáadáa lẹ́yìn náà wà?
lọ́jọ́ àìpẹ́ o, Ọlọ́run mi ò fẹ́ ọ.
Kí ló mú ọ? Táǹkù
Àjálù lánìyàn,
ọmọ rẹ.
ta ló mọ̀ bí tó ti wá?
Mo dáràn. Kí ló mú?
Ọlọ́run dákun gbà ní dáwọ́ onídàádúró.
Sọ ti ń ṣàìsàn tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ ń gbọ́ ni. Ọwọ́ akú fínfín.
Àjálù lánìyàn, Ọlọ́run mi ò fẹ́, má jẹ́ ó yà lọ́dọ̀ mi o, àmì o.
Ayé mi o, orí mi o, ẹlẹ́dàá mi o. Mo mọ̀ sí ti ní ń ní fojú sunkún ọmọ mo mọ̀ wí o. Ẹlẹ́dàá mi.
Kí ló pọ̀ ọmọ yìí? Tá mo fẹ́ wí tèmi fún.
Àǹtí mi, ẹ má ronú mọ́. Ọlọ́run tó fún wa ní Désiré náà ló gbà padà.
Ẹ wò, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Wọn ò jẹun o.
Ń gbọ́ wọn lè jẹun. Ẹ jọ̀ọ́, ẹ jẹun. Okùnú la fi ń gbé títà. Ẹ jọ̀ọ́.
Fi mí lẹ̀ o! Fi mí lẹ̀, kí ni mo ṣe fún ẹ? Fi mí lẹ̀! Yé àgbàyà burúkú!
Dúró dè mí.
Kí ni mo ṣe fún ẹ?
Kí n fẹ́ sílẹ̀.
Kí ló kọlù ẹ náà?
Tó kọlu èmi.
Kí ló kọlù ẹ?
Èmi ni kí ló kọlu èmi?
Ẹ kí ló kọlù ẹ?
Mo rò pé orí ẹ yí.
Kí ló kọlù? Ṣé o ti nà mí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni?
Ayé.
Yé! Fi mí lẹ̀! Mo gbé! Yé!
Mi ò ṣe. Èmi bá sọ̀rọ̀.
Mo dára!
Ó sọ pé àwọn ẹ̀gbọ́n ti tèmi.
Mo bínú!
Èdí ayé ìfẹ́ bàjẹ́ ayé wọ́n kí ló ṣe?
Yé! Ẹjí tí ẹ ní! Ẹjí tí ẹ!
Èmi lè dín èmi lè dín ìwọ lè dín èdí èmi.
Ẹjí tí ẹ! Yé! Mo kú ọ! Aládùúgbò! Yé!
Wọ́n sọ fún mi pé àwọn ẹ̀gbọ́n.
Ẹjí tí ẹ! Yé! Mo gbé! Yé! Mo bínú! Ẹ ó ti pa mí ọ!
Darling, mi ò lè explain nǹkan tó ṣe mí. Kò yé mi. I'm really so sorry. Ṣe ló dá ní pé bẹ́ẹ̀ ni pé èṣù yẹn kàn gbé mi wọ̀ ni. Tẹ́ni kan máa sọ fún mi pé ọwọ́ mi yìí máa gbé sókè máa fi nà ẹ́. Máa sọ pé rọ̀. Mi ò tí understand. Ṣé ló dá ní pé kí n mọ́wọ́ yìí kí n gé kúrò ńbẹ̀? Wọ́n náà mọ̀ pé rẹ̀ ò ṣe mí rí. Kí kò sí nǹkan tí mo lè sọ ju pé kí n bẹ́ẹ̀ lọ. Darling, you know I love you. I treasure you and I value you so much. I'm really so sorry, darling. Don't touch me. So sorry.
Don't touch me! Don't touch me. Lójú mi. Ló fẹ́ fọ́ mi lójú ni. Ló fẹ́ pa mí ni. Ló fẹ́ pa mí ni mo béèrè lọ́wọ́ ẹ̀.
Tó wáyé pé kò ná tẹ́ padà, okay, ló ṣe máa forgive me. I really do not mind. Please, darling, jọ̀ọ́. Ojú mi rí àgbà jọ̀ọ́.
Don't touch me. Leave me alone. Leave me. Leave me alone. Leave me alone. Leave me sílẹ̀ now. Leave me sílẹ̀. Leave me alone. I just want to be left alone. I just want to be left alone. Leave me alone. Ah, babe.
Ah, ọ̀rẹ́ mi, how come wà?
So sorry I delayed you. Kí ni ẹ?
Kí ló ṣe?
Oh,
Kíkẹ́,
mo ń tẹ ojú mi ni, mo rí bí blackhead kan bẹ́ẹ̀, so mo wá tẹ actually.
ṣé o lè yọ glasses ẹ?
Okay, it's sunny. I'm just coming from the sun.
Okay, let me just.
What is it now, Remy? Kí ló dé?
Mo ń wo nǹkan kan bí I need to see it clearly. Can you please just remove this? Let me see.
Okay, don't worry.
Okay, jẹ́ n bẹ́ẹ̀ yọ, máa yọ fún mi.
Okay, I'll do it.
Ah!
It's nothing.
Kíkẹ́, kí ló ṣẹlẹ̀?
It was some nights ago tí PHCN strike tí kò sí náà. So I went to pull the gen and I hit my face actually. Kò sí náà ní so mo rí.
Kíkẹ́, ó lọ fa generator fún rẹ̀.
I do it sometimes. I do it sometimes. Ah, Banke, how far now?
Hey. Ṣé o rántí pé the last time ó sọ fún mi pé ó yọ̀ ṣubú nínú bathroom, òun ni ojú ẹ̀ fi. Now today, ó tún ti lọ fa generator, ló tún ó tún gbájúmọ́ nǹkan. You're talking to me. I understand. Please tell me what exactly is going on. Ṣọ́kọ ẹ̀ náà ẹ̀ ni. Ṣọ́kọ ẹ̀ náà ẹ̀ ni. Bá mi sọ̀rọ̀. Ha! Down.
I don't know what's going on. I don't know what's happening to us.
Jesus.
One minute he's sweet, loving and caring.
Hey.
And the next minute, this beast just comes from nowhere. Kò kí ń yé òun náà fúnra rẹ̀. Ó máa ń bẹ̀ mí ṣá, ó máa ń bẹ̀ mí. Ó máa sọ pé òun mọ̀ mọ̀.
But nísòro, I could remember, yes now, tó ó sọ fún mi fúnra ẹ pé ọkọ ẹ, ìwọ ni o ti kó láyà jẹ, nǹkan tó bá sọ, àṣẹ tó bá pa ló gbọ́dọ̀ tẹ̀lé nulẹ̀, kò lè sọ̀rọ̀ tó wọ́n bá ń sọ̀rọ̀. Ìjọ́ wo ló wá di gbogbo eléyìí? Ìgbà ó lẹ́ tí wá exchange positions?
Ọ̀rẹ́ mi, kò yé mi o. Mi ò rírú ẹ̀ rí. Òun fúnra ẹ̀ gan ò lè explain nǹkan tó ń ṣẹlẹ̀ sóun.
Ah.
Tó bá ti ṣẹlẹ̀ tán lójú ẹ̀ máa wá ká. Ó wá máa bẹ̀ mí.
Hey. Ah. Dẹ̀ máa wo, ṣé mo ti sọ fún ẹ o, mo dẹ̀ ń sọ fún ẹ o, ṣé o mọ̀ pé ó lè jẹ́ pé bọ̀dá yẹn ti ń fi ọ̀rọ̀ yẹn lọ àwọn ọ̀rẹ́ ẹ̀ ń ta, àwọn ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ti ń kọ nìyẹn, wọ́n ti ń sọ fún nìyẹn pé ó máa jẹ́ kóbìnrin kan sọ ẹ́ di woman rapper, ọkọ ìyàwó ẹ̀ ló di ọkọ ọmọ ẹ̀ ló ń ṣọkọ fún ẹnu lé, bóyá àwọn náà dẹ̀ ti fẹ́ gba position ọkọ padà nìyẹn. You see?
Is that possible?
Oh. Ó dàbẹ̀ ní pò mọ̀rọ̀ àwọn ọkùnrin. Wo, ṣorí advice tèmi máa fún ẹ. Tó bá ti di irú nǹkan báyìí, I will advise you to take it easy. Tó bá ti di pé ó gbọ́ gbígbóná ẹ̀wà, kò bọ̀ ya gbé tútù padà fún un. Má bàa gé wo, ta ló ń disfigure báyìí? Wọn náà wo gbogbo ojú ẹ̀.
Ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti bẹ̀rẹ̀. Kí ló tún dé báyìí? Níbo ló ti? Kí ni mo tún ṣe? Ẹ gbà mí, kí ló tún dé báyìí torí Ọlọ́run? Kí ló tún dé báyìí? Bàbá Jídé, má pa mí, má pa mí Jídé. Mo ṣàsùnmọ́ ẹ. Bàbá Jídé. Èjì ò mà ní dìwọ́, ó dọ́kọ̀ mi, má bínú, ó yá, má bínú, má bínú. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí o! Jídé! Ikú pa mí o! Ikú pa mí o!
Mummy, kí lẹ ṣe fún daddy?
Jídé! Mi ò fọwọ́ kàn.
Mummy, kí lẹ ṣe fún wọn?
Mi ò fọwọ́ kàn. Mi ò fọwọ́ kàn.
Daddy! Daddy!
Jídé jọ!
Mummy, kí lẹ ṣe fún wọn?
Káàkiri!
Kí lẹ ṣe fún wọn? Daddy! Daddy!
Bàbá Jídé!
Ẹ jẹ́ dúró lọ hospital.
Jọ! Ṣàánú!
Daddy!
Bàbá káàkiri!
Mummy, kí lẹ ṣe fún wọn?
Káàmì òṣìkà! Jídé jọ, ṣàánú mi!
Ibo ni káàkiri yìí wà? Daddy! Daddy!
Ṣàánú mi! Ṣé bẹ́ẹ̀ ṣe kúrẹ́ ni? Just like that. Just like that. Babajide, Babajide, he just left. He just left me. He just left me. There was nothing wrong with him. He was not sick. Gógó ìjókòó mi o. Kò dédé fi mí lé mi, kò ní rẹ̀ kọ́ mi mọ́ just like that.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Eh? Please, you need to be strong. Ẹkún tó ń sun gangan ni another problem o. Kó má sọ lọ máa dá nǹkan mi lẹ́sẹ̀ lára.
Ọjọ́ wo, èwo ni mo fẹ́ sọ ní gbogbo èwo ni mo fẹ́ sọ? Ọjọ́ wo ló mọ̀ mí ṣẹ̀ṣẹ̀ kú? Tani mo ṣe? Ẹgbà mi.
Oh my God.
Tani mo ṣe? Tani mo ṣe? Tí ò lè dárí jì mí, ọgbọ́n mi, ó tún gbọ́ngàn mi.
Àti ó ti tó.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ilé tó tẹ̀ ti sùn ti tó. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ àǹtí, ẹ pẹ̀lẹ́.
You need to be strong, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Eh?
Exactly.
Fọlọ́run bẹ́ẹ̀ wo. Ẹni tó bá ní kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn o. I feel your pain. Gbogbo àtàwọn bíi ìlà understand nǹkan tó ṣẹlẹ̀. But please.
Mọ́mí, ẹ ti ẹ bá mi sọ fún wọn kí wọ́n jẹun, wọn ò jẹun kankan.
Ok, bóyá kó bẹ́ẹ̀ prepare ògì díẹ̀ àti fruit salad, àbí?
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ la ní, kò sí nǹkan tá a ní.
Ok, bóyá kó bá mi ṣe ibi fruit salad díẹ̀, then kó fi milk sí.
Jídé ni, Jídé ní kẹ́ bá mi pé, Jídé ní kẹ́ jí ẹjọ́.
Jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Ó bá sunkún láti sin títí di sí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, you need to be strong, please.
Ìyá àgbà, kúrúkú ṣe gbogbo ọmọ téèyàn bá bí láti inú òun nìkan lọmọ ẹ̀. Àwa yìí náà ọmọ yín ni wá. Kò dé sígbà tẹ́ bá pè wá tí a ní jẹ́ yín. Kò sígbà kankan tẹ́ lè pè wá, a máa jẹ́ yín. Ìyá àgbà, àmúwọ́ Ọlọ́run nìkan tó ṣẹlẹ̀ yìí.
Fẹ̀kàn tẹ́lẹ̀ náà, èmi àti kejì mi a ti sọ pé kò síbi tá à ń lọ, a máa dúró tì yín. Ṣe gbọ́ ẹjọ́, ẹ má ríro nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀ ẹjọ́.
Bẹ́ẹ̀ ni ìyá àgbà, ẹ fẹ́ mú gbani, ẹ fẹ́ má wò ní gbogbo ẹ̀ náà lọ́mọ bá yín gbé. Á dùn tí yín, àwa náà ṣe bí wọn fún yín.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, àwọn òbí yín náà ò ní fojú sunkún yín o.
Ọ̀rẹ́ mi, tí ò bá ní sọ pé ẹnu mi ń rùn, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí lójú tèmi kò ń ṣojú lásán. I think it's more spiritual than reality. Èmi bá advice yẹ ẹ bá àdúrà pé ojú tèmi ti rí, ojú tèmi ti rí dáadáa. Èmi dẹ̀ ní one or two people tèmi máa ń fọ̀rọ̀ tèmi lọ ń sìn, torí mi ò ń dá ṣe nǹkan mọ́ ń sìn. Àwọn ọ̀dọ́ tẹ̀lé báyọ̀ fi ojú àgbà kan fi wọ̀ bá ní kó jẹ́ kájọ dé one or two places kán bá wa wò pé kí ló ń ṣẹlẹ̀ gangan gangan gangan.
Okay, ó mọ̀ pé gbogbo àwọn kíyàn máa tójú bọ́lé kiri, I'm not into it. I don't like it. These people, àwọn soothsayers, àwọn arírun, àwọn èèyàn tó ń pè lágbàlagbà yìí, ká tó wí ká tó fọ̀, ọmọ ní mo gbá wa máa wò wá wá ṣe kinní kan, and I don't buy it. Mi ò like ẹ rárá.
Hey.
Ohun tó kọ̀ wá lẹ́yìn kò rú mi lójú, everything kò sú mi.
Ọ̀rẹ́ mi, tójú bọlé ló pé mo mọ̀ pé nǹkan tó máa sọ náà ni. Kò ṣe mọ̀ pé èmi torí mi tí mo dẹni tó ń tójú bọlé léni kò déédéé bẹ̀rẹ̀ lánàá àbí léni, ó ṣàmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí mi ń gbà yẹn tí ọkọ mi lọ fọmọ ọ̀dọ̀ lóyún tọmọ yẹn tó lọ ń sà sí mi tó ń ṣe oríṣiríṣi nǹkan lẹ́yìn olóṣèlú èmi náà dẹni tó ń yalé káàkiri o. And they've been helping me up to date. Ìyẹn kan lè dúró kó sọ pé òun dúró di ìgbà tí gbogbo ẹ̀ nǹkan máa rújú pọ̀ báyìí láṣẹ máa wá solution sí. And nǹkan tí ń bàjẹ́ lọ already. So what are we waiting for, please? Just give it a try. Jẹ́ ká kàn, okay, just tó bá tẹ̀ ní lọ bí méjì bó jẹ́ bí ẹyọ kan.
Alábàǹtẹ́tẹ́ o, alábàǹtẹ́tẹ́ o, bọ́ ọ bá ń bẹ lóko kọ́ sáré tètè kọ́ wá o. Alábàǹtẹ́tẹ́ o, alábàǹtẹ́tẹ́ o, tó o bá ń bẹ rìn àjò tara ṣàṣà kọ́ ọ máa bọ̀. Bọ́ ọ bá ń bẹ ń wọ̀nràn, bọ́ ọ ń bẹ ní mẹ́sì àgbojoojúmọ́ tí máa wálé ayé, sáré tètè kọ́ wá jẹ́ mi. Torí ògìdìgidi la mẹ́rin amẹ́rin tá a gbàgbé ògìdìgidi. Alábàǹtẹ́tẹ́ ìwọ́dà èyí ti ṣe kíní ṣẹlẹ̀ ńbẹ̀. Àwòdáǹtì karó bọ́ká bá yọ abọ́nà wá àjà tí ọlọ́mọnú èdólóṣà lóhùn. Ha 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 ha. Ó lè tó bẹ́ẹ̀ tó didi ọmọ fi ń kú, tọkọ náà sì ń kú. Obìnrin sórí tí ń bá lù ní tí ọba dún kò sí babaláwo tó lè lù tí ó dùn. Tí ń bá sì kí nǹkan mọ́lẹ̀ tí ọba lanu ibikíbi tí wọ́n bá gbédé kò ní fọ́. Ẹ̀yìn àlejò wo ní bẹ́nu ilé rẹ̀ tẹ́jọ́ ń gbé ẹ lábẹ́ òrùlé rẹ̀?
Kíkẹ́ ẹ lálejò. Àríkẹ́ ńkọ́?
Bí náà ọba láwo kò ní gòkè odò, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Àríkẹ́ gangan ìwọ ló bí ní àbọ́kọ ẹ ló bí?
Rárá.
Àríkẹ́ gangan ni bí náà rẹ̀ ọba láwo kò ní gòkè odò.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Àríkẹ́ tó ń gbélé mi ló wá ń di ọ̀rọ̀ mi.
Ṣé ìwọ ló bí? Sọ́kọ ẹ ló bí?
Ikú pàríkẹ́.
Ṣùgbọ́n ìwọ dàrí, ìwọ dà ẹ̀ ń bo ní lọ́hùn.
Àríkẹ́ ti dáná.
Ká tiẹ̀ mẹ́nu oko ká mórí oko sọ̀dún Àríkẹ́ o bá ní tábí bí kò jẹ́ ẹ̀jẹ̀ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Ẹ wo ṣe tẹ̀ rí nǹkan ti bàjẹ́ jìnnà. Kí ni nǹkan tá a lè ṣe sí gangan gangan sìn?
Kí la wá ṣe? Òun tó yọ ká farabalẹ̀ ká ṣàlàyé bó ṣe kú bọ́ọ̀bẹ ṣe bẹ́ ọkọ̀ ọgbókò Àríkẹ́ nìkan ọ̀họ́ lọ. Àfi bọ́ bá lè mọ bó ṣe mú dé yìí.
Welcome ma. Mami. Àwọn NEPA wọ́n ti.
Get away! Àríkẹ́! Àríkẹ́!
Mọ̀sáyọ̀! Mami! Mami! Mọ̀sáyọ̀! Táwọn náà! Mo ti gbàgbé mọ̀sáyọ̀! Táwọn náà! Mami! Ibo mo fẹ́ lọ́mọ. Táwọn náà! Mọ̀sáyọ̀! Mo ti táwọn! Táwọn náà! Mami! Mọ̀sáyọ̀! Mami!
Láti bo ara bòrè.
Awóyinfa, èmi ni mo wà nídìí ọ̀rọ̀ Kíkẹ́ lọ́mọ. Má dán wò, má dán wò, torí tí o bá dán wò, àparò rẹ̀ ti fẹ́ jáko.
Kíkẹ́ lọ́mọ. Àlejò kan bọ̀, àlejò kan bọ̀.
Bàbá ẹ ra sà.
Ọ̀rẹ́ rẹ tí mo ní kọ́ lọ́ọ̀rẹ́ mú ọ̀dà.
Ah, ẹ wo bàbá. Ìgbà tí mo fi máa dé ọ̀dọ̀ ẹ̀, ọ̀tọ̀ ni nǹkan tí mo bá o.
Kí ni?
Bó ṣe wáyé orí ìdùbúlẹ̀ àìsàn ló wà o. Kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀.
Kò lè rìn mọ́.
Orí ìdùbúlẹ̀ àìsàn ló, ẹ jọ̀ọ́ tó bá tẹ̀ pé ẹ tẹ̀lé tẹ̀lé mi. Because kò sí báyìí fẹ́ gbé débì.
Láti lọ ṣe kí ni? Ṣé kí n lọ rèé rùkú ni àbí lọ rèé gbálà rẹ pọ̀n? So o ti rí báyìí. Béèyàn bá fi wàdùwàdù jádà lẹ́ẹ̀kan, ìdá ọjà yóò sì sàlúwẹ̀ lẹ́sẹ̀. Àfàgò kẹ́yìn àparò ní ìtọ́jú rẹ̀ wà lójú rẹ̀ ríhun. Sórí tí ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, jọ̀gọ̀dìlẹ̀ yọ fà lé rẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ ni èyí tó jẹ ló yó. Béèyàn bá ti lóun fẹ́ wà ti sùn pẹ́pẹ́yẹ gbèsè àdínní ọ̀pá. Bó ṣe jẹ́nu. Àfi tó bá lè lọ rè túbá lọ́wọ́ ọmọ òun tó yíra ńlẹ̀ tó fẹnu ẹ̀ gbolẹ̀ pé ẹnu tí gbé fi bóòsà ó fi lọlẹ̀ láì lè ṣèyún gbòrògbòdò ayé olùfúnjó
Ah, ah,
kò jù bá ń lọ.
Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, ǹjẹ́ bàbá, gbogbo ohun tí ó farasin sínú ìkọ̀kọ̀ tí ó ń da arábìnrin yìí láàmú, Olúwa wá fi hàn sí gbangba.
àmín, àmín,
Jésù Kristi Olúwa wa.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bíbélì sọ pé ègbé ni fún ẹni tí a kò fi rán tí ó ń jíṣẹ́, tàbí ẹni tí a fi rán tí ó kọ̀ láti sọ. Nípa àìsàn tó ń ṣe ọ̀rẹ́ yín, ẹ̀mí àjèjì kan ń gbé inú ilé wọn. Bí a kò bá yọ ipò kúrò ní àlìkámọ̀, ó ṣeé ṣe kí gbogbo nǹkan tún máa bàjẹ́ sí i. Tí ọmọ tó kú, tí ọkọ tó kú, tí a ò bá mú ẹ̀mí àjèjì yìí kúrò nínú ilé yẹn, ó ṣeé ṣe kí ọ̀rẹ́ yín náà bá lọ.
Ah, ẹ ṣé sà, ṣe rí tí bá ní nǹkan ò tí ì bàjẹ́ jìnnà, irọ́ ni mo pa o. Ṣé rí bí ọ̀rọ̀ ṣe rí yìí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọkọ ti kú, ọmọ ti kú. Òun nìkan ló kù ń sìn. Kóun náà kó má kẹ́mi tiẹ̀ náà má tún bà lọ. Eré tá à ń sá nìyẹn, ẹ jọ̀ọ́.
A ní láti wá lé ẹ̀mí òkùnkùn tí ń bẹ nínú ilé yẹn jáde. Ṣùgbọ́n kò ṣe nǹkan tá a lè kìkìrì tá a máa sáré lọ bẹ́ẹ̀. Àyàfi ká lọ gbé ara wa síwájú Olúwa ní orí òkè.
Okay.
Tá a bá parí iṣẹ́, tá a parí àdúrà ní orí òkè mọ́jú, a ó wá lọ síbẹ̀ láti lọ ya ilé yẹn sí mọ́, a ó sì lé ẹ̀mí òkùnkùn tó ń bẹ níbẹ̀ jáde.
Okay, fine. Ẹ jọ̀ọ́ gbà á máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ orí òkè yìí because nǹkan tá à ń sọ yìí.
Èmi á gbéra báyìí, màá gba orí òkè lọ.
Okay, sir.
Tó bá di kùtùkùtù àárọ̀ ọ̀la, ẹ pàdé mi ní ilé ìsìn wa.
Olùgbàlà, olùgbàlà ni ọmọ, olùgbàlà ní mẹ́mí mímọ́, olùgbàlà ní mẹ́ta lọ́kan. Hallelujah.
Hallelujah.
Kí ni orúkọ ọmọ náà?
Àríkẹ́ ni sà.
Àríkẹ́, Àríkẹ́. Èé ṣe tí ò ń jẹ́ kí ẹ̀mí òkùnkùn kí ó máa lò ẹ́ láti dànù ilé ìlàmù? Èé ṣe tí ó gbà láti jẹ́ kí ẹ̀mí òkùnkùn rán ẹ ní iṣẹ́kíṣẹ́? Mo wá láti wá pín ẹ nípa iṣẹ́ burúkú tó ń ṣe léni, nítorí pé ikọ̀ Olúwa ni mí, ìríjú Olódùmarè.
Arákùnrin ìríjú Olódùmarè, kí ló fẹ́? Kí ni ìṣòro ẹ gangan? Kí ló máa ṣẹ̀yìn èèyàn náà? Ẹ máa di ẹrù ẹlẹ́rù sórí, ẹ máa wá fa tiyín sọ́wọ́. Kí ni wàhálà ẹ gangan náà?
Ṣé o mọ̀ pé òkùnkùn ò ní dúró níbi tí ìmọ́lẹ̀ bá wà? Bíbélì sọ pé ní orúkọ Jésù kí gbogbo orúkún kí ó wólẹ̀.
Ẹ ó ti tó ọgbọ́n yẹn, arákùnrin. Wojú mi kí n wojú ẹ. Ṣọ́ ara rẹ. Ṣọ́ ara rẹ gidigidi gan. Kó má bàa kọ̀ dínú yọ̀. Kó má bàa di ẹrù ẹlẹ́rù lọ́lé.
Hey! Ní orúkọ Jésù Kristi tí Olúwa yá padà. Èéṣe tí a wí fún ẹ tí ò fẹ́ gbọ́? Nítorí pé Bíbélì ti sọ, ó ní gbogbo orókún ni yóò wólẹ̀. Bẹ́ẹ̀ ni mo pa á láṣẹ lénìí pé kí o wólẹ̀. Gbogbo ẹ̀mí òkùnkùn tó ń gbé inú rẹ, ó yá kó jáde síta. Jáde! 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 Ní orúkọ Kristi Olúwa, ara wólẹ̀. Gbogbo ẹ̀mí inú rẹ kó wólẹ̀.
Ẹjọ́ mi kọ́. Ẹjọ́ mi kọ́. Àwọn tó ń gbé nínú ilé ìkà ni wọ́n. Àtọkọ àti ìyàwó ẹni bìsì ni wọ́n pàápàá. Ṣebí jẹ́jẹ́ mi ni mo wà lábúlé tí wọ́n pe ìyá àgbà wípé àwọn fẹ́ rán mi lọ sí school kí n máa bọ̀ lọ́dọ̀ wọn. Inú mi dùn gidigidi gan wípé èmi náà fẹ́ lọ sí school, mo fẹ́ tẹ̀síwájú láì mọ̀ pé ìbànújẹ́ ni. Gbogbo ìlérí tí wọ́n ṣe fún ìyá àgbà àtẹ̀mí wípé àwọn máa rán mi lọ sí school, àwọn máa tọ́jú mi, àwọn máa ṣe bí ìyá àti bàbá fún mi. Wọ́n ṣe kọ́kọ́ nínú ẹ̀. Wọ́n rán mi lọ sí school, wọ́n kàn wá fi mí ṣọ́bù ọ̀dọ́ ni.
Síbẹ̀síbẹ̀ kò yẹ kó ṣe ìdájọ́ lọ́wọ́ ààrẹ. Ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Gbogbo rere tó wà nílé ló ti bàjẹ́. Nínú ilé ètò wáwà yìí, ẹ̀mí òkùnkùn ò ní gbé bẹ̀ mọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa, kí gbogbo ẹ̀mí òkùnkùn tó wà lára rẹ̀ kí ó jáde, kí ìwọ tìkálára dìde pẹ̀lú ẹ̀mí òkùnkùn náà kí ẹ sì jọ máa lọ. Ṣùgbọ́n mo sọ fún ẹ, òkùnkùn kan ò ní gbé níbi tí ìmọ́lẹ̀ bá wà. Kí gbogbo ẹ̀mí òkùnkùn tó wà nínú rẹ̀ ó yá kó jáde. Arábìnrin, kí ló dé tẹ́ ẹ ṣe ìlérí tí ẹ kọ̀ láti mú ìlérí ṣẹ?
Mi ò mọ̀ mọ̀ o, ẹ ṣàánú mi o. Alàgbà, ẹjọ́ mi kọ́, ẹjọ́ mi kọ́. Nǹkan tó ṣẹlẹ̀ sọ̀rọ̀ mi tí mo rí, ló jẹ́ kí n mọ̀. Ló jẹ́ kí n mọ̀.
Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí wọ́n fi fa ọmọ ẹ̀gbọ́n ọkọ mi wá sínú ilé wa. Ah, ara ni mí alàgbà. Ẹ bá mi bá Ọlọ́run. Ẹ bá mi bá Ọlọ́run kó ṣàánú mi, kó mú mi lára dá. Mi ò mọ̀ mọ̀ o. Mi ò mọ̀ mọ̀ o. Eh, eh,
Nígbà tí Ọlọ́run ti bá wa bá ogun èṣù wí, tí Ọlọ́run sì jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó borí òkùnkùn, mo nígbàgbọ́ pé tí ẹ̀yin náà sì ti dúró níwájú Olódùmarè tí ẹ ti jẹ́wọ́ èyí tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe lẹ ti ṣe yìí, ẹ ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín. Àwa bẹ̀ Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa, ní orúkọ Bàbá mímọ́, ní orúkọ mẹ́ta lọ́kan, gbogbo àìlera tí ń bẹnu ara yín kí ó bẹ̀rẹ̀ sí máa gba agbára, kí ara yín ó gba agbára ọ̀tun, kí egungun yín ó gba agbára ọ̀tun, kí omi ara yín ó gba agbára ọ̀tun.
Àríkẹ́, níwọ̀, ó mọ̀ dójú tì mí o. Ló dọ́rùn tó tó ìwò. Èèyàn mọ̀ sí é fojú di o. Ẹ̀mí èèyàn sì á jọ ọ́ lójú rárá rárá. Ẹni bá rí ọtí òòṣà, Sòbíàmọ̀ ti dólúwẹ̀.
Ẹ ìyá wa, ẹ má jẹ́ ká ro jìnnà, torí tí a bá ní ká ro ti dídùn ìfọ̀n, á họra kọjá egun. Kristi ti gbàlà, gbogbo ẹ̀mí burúkú tó dẹ̀ wà nínú ara ẹ̀, òní Jésù Kristi ti yọ kúrò lára ẹ̀, ó ti di àtúnbí. Èyí tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé ẹ bá ní foríjì ìyá wa nítorí tọlọ́run, ẹ bá ní dáríjì.
Alàgbà, ìforíjì Àríkẹ́ ò mọ̀ sí lọ́wọ́ èmi. Wọ́n Ọlọ́run ọba ní mò ń bẹ̀. Àríkẹ́, ń bo ti rí tá ń fún ọ lẹ́mìíkẹ́mìí.
Síbẹ̀síbẹ̀ náà ìyá wa, ẹ máa dáríjì náà ni kí ó lè rí ìdáríjì tí Ọlọ́run gan gbà délẹ̀délẹ̀.
Ẹ wò, èmi kí mo bí, ìyá rẹ̀ mo bí, ó sì mọ̀ pé ìyá òun tí mo bí ó ti ṣàìsí. Ẹyọ kan ṣoṣo tó wá kù lọ́wọ́ mi gẹ́gẹ́ bí ọmọ tí mo fara mi bí làríkẹ́ gbà yìí. Nǹkan mi, nǹkan mi lèyí, ṣé kò wá yàtọ̀ sí nǹkan wa? Nǹkan wa làríkẹ́ kìí ṣe tèmi. Ó kàn dá lójú ni. Ó sọ mí sí kólóbó, ó sọ mí dàgàn alẹ́.
Ìyá wa, síbẹ̀síbẹ̀ náà, nígbà tó jẹ́ pé ẹ̀yin ni olùtọ́nà rẹ̀ àti olùtọ́jú ẹ̀, ẹ̀yin náà lè kó máa foríjì lórúkọ tìyá rẹ̀ tẹ́ bí, nítorí pé ó ti di àtúnbí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé Kristi á wòye gbogbo nǹkan tí ẹni tí ó kú ò lè ṣe, Ọlọ́run á jẹ́ kó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò ń ṣẹjọ́ náà, ṣùgbọ́n tí ẹ̀mí burúkú bá ti wọnú ẹ̀dá, táwa tètè fi tọ ọ̀nà Ọlọ́run, àwọn nǹkan tó máa ń sábà fà ká ló ti jẹ́ ẹni tó ń lọ sí inú ìjọ Ọlọ́run fún pípàgọ́ àdúrà, ó ṣeé ṣe káwọn alàgbà àtàwọn àlùfáà ìjọ kí wọ́n ti rí àmì lára ẹ̀. Ẹ má bínú ìyá wa.
Mo sùn mọ́ mi o.
Kò sí nǹkan tó lè kò lè ṣe ní jàǹbá nǹkan.
Mo sùn mọ́ mi o. Èmi ti foríjì ọ, ṣáà mo sùn mọ́ mi, dákun ṣáà wà bó ti
My good people of Lagos, listen. I run to liberate Lagos from extreme godfatherism and nepotism of one man, his family, and cronies. To unlock and deploy the vast Commonwealth of Lagos for the benefit of all the long-suffering Lagosians and not just for the few well-connected. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
ṣáà wà bó ti wà.
Ayọ̀ ẹ̀yìn àparò. Ohun tẹ́ bá tó ní ẹ tó, ohun tẹ́ bá wọ̀n ní ẹ mọ̀, ohun tẹ́ bá tó ní ẹ tó, ohun Tẹ́ bá mọ̀ ní ẹ mọ̀, bójú bá yẹjú kóhun máa ṣe ẹ o. Ká tó ṣàdéhùn karùn-ún dáadáa o. Báyà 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 ẹ̀yìn àparò.